Mò ń wá. Mo gbọ́ àdìsí kan bọ̀ mi tí ì rí bọ̀ mò ń wá. So àáfàá yẹn sọ̀rọ̀ nípa jálàbí. Ó wá ní láyé ànábì náà, ó ní wọ́n ṣe rúkìá fún ẹnìkan tí àìsàn àlìjànú ń bẹ lára rẹ̀. Nígbà tí àlìjànú yẹn wá lọ tán, ànábì wá ní kí wọ́n lọ bá ẹni kí wọ́n lọ gba ewúrẹ́ lọ́wọ́ rẹ̀ wá.
Ẹ má dá àwọn àǹfà wèrè yẹn lóhùn nítorí ìjẹkújẹ tó ń jẹ ni. Ìkan náà sọ pé ẹ ṣe àmọ̀ pé
Ó ló wà nínú èmi ń wá àdìsí yẹn lọ́wọ́ o, tó tí bá ti rí àmú wa.
ẹ understand, ẹ understand tí mo sọ.
Bọ̀ ànábì náà yàbá pósì ló ti kú o, ànábì náà ya wèrè rí.
Ẹ understand tí mo sọ ni. Àní kan náà mo gbọ́ yẹn tó ń sọ pé ẹ máa sọ pé wọ́n ní kọ́ máa ṣe jálàbí náà fún wọn àbí kọ́ máa ṣe fún wọn pé ṣé wàá mọ̀ pé wọ́n ṣe nǹkan báyìí fún lágbájá náà ni, kí wọ́n àmọ̀ pé ṣe nǹkan báyìí fún ànábì kan tó di pé òun náà dúró ẹni gíga ni.
Mr. Taiwo, aláànábì ya wèrè rí. Wọ́n tọ́jú ewé náà fi tọ́jú ẹ̀.
Èmi ò mọ̀ yẹn o.
Ọba
Èmi ò mọ̀ yẹn o.
Ẹ̀wọ̀ ya wèrè rí.
Èmi ò mọ̀ yẹn o.
comment ẹnìkan lóhun ní òun ní link yẹn.
Ààrẹ, ṣé Mr. Taiwo ẹ mọ̀ pé wọ́n sàṣà ànábì ni ó ya wèrè náà tó ń ṣe gángan?
Ṣé ní ti fídíò yẹn àbí títí àdìsí yẹn gangan? Ẹni tó ń bẹ lọ́dà kọ́mẹ́ǹtì.
Ẹ jẹ́ ká a ti níyàn nínú ilé o.
Hello, wà ní lórí báyìí.
Mọ fídíò náà, Àkànbí o, mi ò mọ fídíò tẹ́ni yẹn ń sọ.
Alburian, ẹ sọ̀rọ̀.
So ó dà pé ó dàpọ̀ lálejò. So Mr.
Ẹ mọ òun náà mo fi.
Taiwo, ẹ máa ṣe gbogbo àwọn Quran yẹn, ẹ lọ gẹ́ẹ̀tì Yorùbá Quran kẹ́ máa kà gbogbo àwọn nǹkan yẹn, ẹ rí i pé kò ń ṣe nǹkan lẹ́wà, kò ń ṣe fún wa.
Okay.
Tí ẹ bá dáná sun Kùránì yín, kẹ́ pè mí lọ́mọ àlè.
Wọ́n gborúkọ lọ́wọ́ yín, wọ́n gborúkọ, wọ́n gbé ewu, wọ́n gba pọlọ. Wọ́n tó wọ́n fẹ́ sọ ka Kùránì wàá gbọ́ pọlọ lẹ̀, wàá máa lọ pọlọ ẹran. How can that be possible? Àfọwọ́ wàá gbọ́ pọlọ lẹ̀, ògbó ògbó náà bá fà jiyàn. Àfọ olòṣì tí ò lọ́pọlọ tọmọ ọ̀dọ́ mi.
Ìyẹn kò wá bàyè jẹ́ ni Ọlọ́run. Ẹ̀yin náà wo nǹkan tó ẹlòmí ẹ̀sìn yẹn ló mú wa máa sá nílùú òkè o.
Wá báyé jẹ́ ni o.
Mo fẹ́ lọ ìlú òkè. Kí ni wọ́n ṣe fẹ́ nílùú òkè? Pé pé àwọn àfáà yẹn ti ba èròǹgbà wa jẹ́. Wọ́n sọ àwọn oníyà, àwọn yóò ń yà, wọ́n sọ wọ́n dà jẹ́ torí pé àwọn ò fẹ́ ṣẹ́ ṣe, wọ́n fẹ́ tọrọ jẹ. Ẹ̀ẹ́dẹ̀ ń balẹ̀ Yorùbá jẹ́, ẹ sọ wá di ọ̀tá ara wa. Kò sí lọ síwájú kankan nínú ayé wa. Àwọn bàbá ìgbòho kan tó fi kalẹ̀ fún wa, tá a bá fọ́lù ẹ̀ ní a ní wà níbi tá a wà ẹ̀, a máa ti tẹ̀síwájú.
Hello.
Àwa ní kò dá kí ni Muhammad mú wá fún wa?
What's up?
Kí làlá mú wá?
MS lè mú tùnà o, MS.
Kí làlá mú wá fún wa? Àwọn Olúwa wa ń dáwóró, àwa ń gbé àwọn dúkìá wa tà nítorí owó.
Gbogbo àbúrò ẹ̀tàwọn ẹ̀gbọ́n wọn tó ní bára.
Kò sí nǹkan tá a lè tà nílẹ̀ Yorùbá lẹ́nìí torí owó.
Àfa gbogbo wọn náà tọrọ bára pátá ilé bí ni wọ́n máa dàbí igi ọ̀gẹ̀dẹ̀, very dirty slut. Gbogbo wọn náà dọ̀tí pátá náà dirty, wọ́n dàbí igi ọ̀gẹ̀dẹ̀, very dirty. Ó bá fún wọn 10,000, wọn á dọ̀bálẹ̀, olòṣì elébi. Nánà ṣàdúrà fún mi, ṣàdúrà fún àwọn fámìlì káwọn náà dé èèyàn ní káwọn náà rí jẹ. Wọ́n ṣàdúrà fún tàdúrà àdúrà tí ó ṣe Nàìjíríà lóore. Ẹ̀yin olòṣì ọmọ tó bí tẹ́nìkan òbí.
Ẹ lọ sí sáìdì ọ̀dọ̀ wa yẹn, àwọn ìlú òkè yẹn, èèyàn tó ń jẹ́ mechanic kò ní tí open shop, àwọn àfáà yẹn á tún lọ jókòó dè ibẹ̀ náà jókòó sí, wọn máa tọrọ owó.
Àní ṣé kò sí challenge ńlẹ̀ ni? Ìwà ń bíbá yóò
Wọn
Wọ́n ọ̀rọ̀
ti ń pè.
challenge ló ń wá ẹni sùn alálejò ẹ̀mí ìyá Sista Saida lè gbóhùn sókè.
tí ò sponsor lọ́wọ́ ní kò jẹ́ gbọ́rọ̀ jàre.
Ìyá ẹ kálẹ́ mà.
Asaidat.
Ó dà pé nẹ́tíwọ̀kì wọn ni o, ẹ kálẹ́.
Sẹ́yìn sẹ́yìn dá wọn ń gbọ́ yín.
Alálùbáríkà.
Nẹ́tíwọ̀kì wọn wà dọ̀ yìí.
Ẹ jẹ́ kí Burian sọ̀rọ̀ títí tí Asaidat máa fi rẹ́dì.
Ok.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀ sàtáyè bá ti wà láti
Ó yá, ó yá, ó yá,
Ayé ti wà,
sọ̀rọ̀ fún mi torí mi
ó yá.
ayé ti ń pè yín látàárọ̀.
ì fẹ́ insult
Ayé ti wà, ẹ má bínú, ẹ má bínú, wọn yìí sọ́ọ̀tì, ẹ má bínú.
again.
Ayé ti wà. Ẹ lè gbóhùn sókè mà. Hello.
Ìyá wa ṣẹ̀ wà ń bẹ̀, ìyá wa Asaidat ṣẹ̀ wà ń bẹ̀.
Ẹ lè gbóhùn sókè, nẹ́tíwọ̀kì wọn náà dàbí nẹ́tíwọ̀kì wọn ni.
Insult on my personality ni mò ń sọ o,
Kò sẹ́ni tó ń sọ́ọ̀tì yín, ẹ máa gbóhùn sókè.
Ah, insult yín, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ àti wà pẹ̀lú ẹ
ń ṣe on the religion wise.
Kò sẹ́ni tó ń sọ́ọ̀tì yín, ẹ gbóhùn sókè mà.
gbọ́.
Oníkálukú ló ní.
Hello, a ti ń gbọ́ yín, wọn yín sọ́ọ̀tì yín, ẹ gbóhùn sókè.
Ó dàbí nẹ́tíwọ̀kì wọn yẹn ni.
Ẹ ṣé sà. Mo wà ní bíbá yìí.
Network yẹn dà yìí fọ́.
Ẹ má bínú
Bí akẹ́ kúrò níbi tẹ wà díẹ̀ sí kẹ́ gbẹ́sẹ̀ bíi mẹ́ta sẹ́yìn, nẹ́tíwọ̀kì yín máa dà.
sà, network ọ̀dọ̀ mi ni ò dáa.
Ẹ̀hún náà ni ẹ gbẹ́sẹ̀ bíi mẹ́ta sẹ́yìn.
Ẹ yín.
Kọ́ fèsì bíi Kaaba, ó máa fún ní better network. Ẹ mọ nǹkan tó máa, I hate seeing women in Islam. Mo hate kí n máa róbìnrin tó ń ṣẹ̀sìn yìí. Àwọn gan ni kìíní yẹn wà worse jù fún, to be honest.
That wife, ẹ lè fún wọn jẹ díẹ̀, ẹ fún wọn jẹ díẹ̀.
Ó ní àwé kan
Mo ń dúró kí network yẹn balance ni, kò tí balance.
àwé kan sọ̀rọ̀ lọ́dà kọ́mẹ́ntì. Ó ní olówó Èkó ń fi iná jáànámà sí rí.
Àfáàṣọlá kò wo ná lẹ́yìn mi ni kò rí iná yẹn lókè. Tó bá rí iná lókè, àmọ̀ pé lè juná jáàmù mọ́ Allah lọ. Allah tí ó ibo lálà wà gbà tí májèlé pa Muhammadu ló wá Allah ló wá fẹ́ fi iná dẹ́rù bà mí. Iná yìí, iná ilé yìí ó lágbára ju Allah lọ. Allah tí ò lè gba Muhammadu lẹ tí májèlé fi pa Muhammadu.
Olówó Èkó.
Ayé Allah ti bàjẹ́.
Tó kọ kínní yẹn, bàbá ẹ̀ tí lóná ìwí kiri, bàbá ò dáná ìwí kiri kọ́ dáná.
Aláyé Allah tiẹ̀ ti bàjẹ́ jàre. Allah tí ò lè gba Muhammadu.
Àwọn ọ̀nà náà ìwí kiri lé wọn rí àwọn olórí burúkú iná wíkì kan máa paná. Wọn lómi wọn lọ pọn wọn lọ fún pọnmi
Ṣé ń gbọ́ mi báyìí?
Allah ò gba Muhammadu lẹ́yìn tiẹ̀ ló ń dùn èmi tí májèlé fi pa Muhammadu.
látàsà.
Ó wá ń fi iná Allah dẹ́rù bẹ̀ mí. Iná Ọlọ́run tá máa ń tàn yẹn, ṣé mọ́ iná Ọlọ́run tá máa ń tàn yẹn ó lágbára ju Allah.
Alá ẹ kì í jóyàn. Yes.
Allah kẹ́ni ta ló bí Allah
Aláwo kọ́ Muhammad bílẹ̀ ń bí ó ṣe lómi. Eré ibú ló ń kọ́.
àbí kó máa pààyàn kiri. Ìyá wa, ẹgbọ́n sókè.
Hello sir, ṣé tí ń gbọ́ mi? Mo ti change network mi.
A ti ń gbọ́ yín báyìí. Ok, a ti ń gbọ́ yín báyìí. Ẹ̀hún alibayi àbí alibun, ẹ lè gbóhùn sókè tí nẹ́tíwọ̀kì ìyá wa fi máa.
Alburhan, Alburhan.
Àmì òṣọmọ Lárúbáwá bí bá ṣe pè lẹ́ṣẹ̀ máa gbà.
Ẹ kò ní nídìí pé ẹ̀ ń sọmọ,
Bí alibuẹ́dì ni àbí alibuẹ́dì. So ẹ lè gbóhùn sókè, ẹ lè gbóhùn sókè.
kò nídìí pé ẹjọ́ ọmọ Lárúbáwá, ẹ rọra ẹjọ́ lórí level tẹwà, ṣé ń gbóhùn mi báyìí?
Ẹ alibuẹ́dì, ẹ lè gbóhùn sókè.
Àti bọ́tà àti bọ́tà àti bọ́tà.
Alright, so what was the challenge? Kí ni challenge tó wà nílẹ̀?
Kò sẹ́ni tó challenge yín kan tá Quran tá gbé síta ni pé Allah arípò ní kẹ́ ẹ lọ jà bí akọ́ pa yín àbí kẹ́ pààyàn, òun ti fẹ̀mí gba pàṣípààrọ̀.
Ẹ yẹ gbé síta.
Làwọn sọ pé kí ló dé tó ń sọ kàtìkàtì báyẹn lẹ́nu.
Alright, alright.
Ms lè gbé síta jẹ́ kọ́ rí.
Aláwa. Ok, ṣé kí n gbé? Ok.
Káláwa ìbílẹ̀ gba mic, nǹkan tí Allah sọ nìyẹn. So aláwa ìbílẹ̀ bá wọn sọ̀rọ̀. Ms gbé síta jẹ́ kọ́ rí Quran.
Ṣé 9111?
Ìyá Quran 9111.
Ìyá Ṣáídà yẹn náà network ẹ ò dáa.
Tí wọ́n tó gbé Quran yẹn sí, tí wọ́n bá yẹ pé orí búlà là ń ṣe kiri, oníkọ́lọ́ pààyàn àbí kọ́ pa wọ́n, ó fi ẹ̀mí wọn ṣe pàṣípààrọ̀ kọ́ máa jà fún ẹ. Jàgídíjàgan táwọn àáfàá ń ṣe, Allah náà ló kọ́ wọn. Kíní yẹn mo yìí ń béèrè lọ́wọ́ Allah tí bá mú Allah, kí ló dé tí ò lè gba Muhammadu lẹ tí májèlé fi pa?
Violence ni ẹ̀sìn yẹn.
Allah yìí máa dá mi lóhùn. Kíní yẹn, ibo ló wà tí májèlé fi pa Muhammadu tí ó rán Jùbírì sí pé lọ sọ fún wọn máa gbé májèlé wá lọ́la inú oúnjẹ yẹn o?
Ṣé ká sọ̀rọ̀ lórí májèlé yẹn ni àbí ẹ̀sìn wáyà?
Ẹ má wọ ẹ kàn bá yín gbé ọ̀rọ̀ yín wá.
No, èmi kàn fẹ́ bá yín sọ̀rọ̀, ẹni tó máa bá yín sọ̀rọ̀ wà ń bẹ̀, èmi kàn wọ́n tó dé ni.
Alright, kò sí problem.
So ibo làlá wà tálà fi pé Jùbírì, Jùbírì
Kò sí problem, mo kàn wípé
Ibo ibo lẹ ti
lọ sọ fún Muhammadu pé wọ́n ń gbé májèlé bọ̀ o.
bóyá
ibo Ibo lẹ ti rí i pé májèlé ló pa á?
Allah fọ́n bùjàre, Allah fọ́n.
Bóyá nǹkan tẹ́ ẹ kà ní, but kò sí nǹkan kan tó ní ìfẹ́.
Ẹni sọ ya kí ló pa Muhammadu? Ẹni sùúrù, kí wá ló pa? Ẹni sùúrù.
Anabi sick, n tó dẹ̀ fa sickness ẹ̀.
Kí ló pa? Ẹni sùúrù, kí ló pa ànábì? Kí ló pa?
Mo ti ń sọ̀rọ̀, tí n bá ti ń sọ̀rọ̀ ẹ máa dákẹ́ kí n sọ̀rọ̀.
Ok, mo ti gbọ́ sà, ọ̀gá mi, ọ̀gá sà.
Ṣé yín? Alright. So Anabi sick, kí ló fa sickness ẹ̀? Sọ̀dá, orí fífọ́, ẹ̀fọ́rí, ó lead to fífà.
Ah ah.
Fífà yẹn òun ni ó padà já sí pé ó wà lórí ẹ̀ tó fi kú. Èyí ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ kí n ṣàárẹ̀.
Ẹ̀fọ́ Ẹ má bínú, ẹ má bínú sà, ẹ̀fọ́ rí lùtù àbí kò wá sí àyà kankan tó lè kà.
Ee, ẹ má jẹ, ẹ má máa da, ẹ má máa da ọmọ ṣàmà kí ẹni tó kọ́kọ́ bá mi sọ̀rọ̀ lẹ̀, ẹ fẹ́ tó kọ́kọ́ bá mi sọ̀rọ̀ lẹ̀.
Ms má dá sí, ms fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀. Ẹ̀hún àfa, ẹni sùúrù, ẹ jẹ́ kó ṣàlàyé tán. Gbogbo ilé ẹ fi wọ́n lẹ̀. Ok, ó yá.
Alright.
Eré fífọ́ tù ní.
Ẹ gbogbo ilé, màá pa máìkì ń sìn àwọn àti aláwọ̀ ìfẹ́fẹ́ sọ̀rọ̀ bọ̀, wọ́n kàn fi sáré sọ ikú tó pàànà bí fún mi, màá pa máìkì.
Alright.
So ẹ ṣe ẹni orí fífọ́ ló pa àbí ó wá bọ́sẹ̀ fọ́ rí inú?
Sickness, ṣé sickness ò lè pààyàn ni?
Ok, irú sickness wo lẹ ló pa? Ẹ ṣàlàyé, mo fẹ́ gbọ́.
Mo ti sọ náà, orí fífọ́ ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ó dẹ̀ sick, èèyàn dẹ̀ lọ nínú sickness, ó kú sínú sickness.
Orí fífọ́ àbí? Ok.
Ṣó jẹ́ bàrí àkéèyàn kú sínú sickness ni?
Fever àbí? Fever, fever, ṣé fever 98 àbí o?
Of course. Bẹ́ẹ̀ sì ni.
So ẹ mọ̀ ló máa ṣẹlẹ̀ nsìn tẹ́lẹ̀, mo rò bí HIV ló pàànà bí ni, but báyìí sìn ṣẹlẹ̀ fi hàn wá pé orí fífọ́ ló pàànà bí.
Òó, tí n bá fi wọ̀nyí kí lẹ máa ṣe?
Ẹ fi hàn mí.
Ṣé máa ká ẹdó? Ṣé tí n bá fi wọ̀nyí, ṣé máa káwọ́ sórí, ẹ máa sọ pé ẹ sórí ibú o, àbí?
Ok, ẹ jẹ́ ń dá yín lóhùn. Tẹ bá fi hàn mí, tèmi ò bá gbé tèmi jáde pé májèlé ló pa, màá ṣe nǹkan tẹ́ ní í ṣe.
Alright.
Tèmi bá wá gbé tèmi jáde, tẹ́yìn ò gbé tiyín jáde, kẹ́yìn náà ṣe nǹkan tẹ́ ní kì í ṣe yẹn.
Of course, ó tiẹ̀ máa lọ bí ó tiẹ̀ máa dá ó ó máa dá bẹ́ẹ̀.
Èmi ní èmi ní májèlé ló pa, èmi ní májèlé ló pa, ẹ̀yin lórí fífọ́ ló pa. Ó yẹ gbé jáde.
Ẹ mú ẹ mẹ́rin yín jáde pé májèlé ló pa àwọn lèmi fẹ́ rí.
No, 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 ẹ ta lélẹ̀ kọ́kọ́ dákẹ́ náà, Fèmí àtẹ́ntà sọ̀rọ̀ lẹ̀. Ó yá, mẹ́rin jáde pé orí fífọ́ ló pànà bí ìjọ.
Right.
Ó yá.
Ohun tí mo sọ pé ànábì farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
No, ẹ má yí mọ́, ẹ má yí mọ́ àfa, ẹ lórí fífọ́ ló pa, ẹ mẹ́rin jáde.
Kí ni mo sọ?
Mo ti gbọ́.
Ohun tí mo sọ ni wípé sickness ló pa, sickness lànábì kú lé lórí.
Ah, ẹ ẹ lórí fífọ́, ẹ lórí fífọ́.
Ẹ farabalẹ̀, let me talk now.
Èmi ò fẹ́ ká máa ká máa yí ọ̀rọ̀ ẹ jọ.
Let me talk, let me talk.
Ok,
Mo sọ, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ṣé máa jẹ́ kí n sọ̀rọ̀ now?
ok.
Mo ní sickness lànábì kú lé lórí. Sickness yẹ, ohun tó dẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀, orí fífọ́ àsọ̀dáhùn ló kọ́kọ́ bẹ̀rẹ̀.
Ẹ̀hẹ́n, so ẹ fi hàn, ẹ wá gbé jáde níbi tó máa kọ́ sí pé sickness tó pàná bí o, orí fífọ́ ni o ló dẹ̀ pa. Very simple ọ̀rọ̀ tí mo sọ, àfà.
Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ jẹ́ kí n sáré, ẹ jẹ́ kí n sáré wá wá.
Ibẹ̀ náà láì dúró sí. So gbogbo ayé, mo fẹ́ kẹ́ ẹ rí o, ẹ máa rí fever tó pàná bí o, fever bí apẹ̀sì ni àmọ́ àbí 98 omi ìmọ̀ o, àbí
Ẹ̀hẹ́.
No, orí fífọ́.
fever ball àbí fever soccer àmọ́ ṣáà rí. Mo tẹ̀lé pé HIV ló pàná bí tẹ́lẹ̀ ní torí àná bí ló kó HIV wálé ayé fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀. Bọ̀bọ́ yẹn ń dó nǹkan, ó ń dókùú dádìyẹ dájá dẹ́ran déwúrẹ́.
Orí fífọ́.
Ẹ bàbá ńlá rọ, Ògún ló kó HIV wáyé, Ògún ló kó HIV wáyé.
Kò sí nǹkan táwọn bí ò lè dó.
Ẹ ti ń parọ́, ó dà pé ẹ̀ mọ̀ tán.
Ẹ ṣáà fún wa lẹ́rìí, ẹ fún wa lẹ́rìí yẹn, ẹ fún wa lẹ́rìí. Èmi ò jà, wọ́n fẹ́ sọ́ dìjà.
Ògún, ẹni tó lómi ilé tó ń fẹ̀jẹ̀ wẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ló máa kó HIV náà.
Àfa, ẹ fún wa lẹ́rìí, mo ti gbọ́, ẹ fún wa lẹ́rìí.
Mo ń bọ̀, mo fa.
Àfa, ẹ mẹ́rìí yẹn jáde, ẹ jọ. Ẹ má sọ dìjà, ẹ fún wa lẹ́rìí. Ẹ sọ àyà yẹn, ẹ lè kọ sí comment àbí kẹ́ ṣí máìkì, ẹ sọ àyà tẹ́fẹ́ mú jáde.
Irọ́, wọ́n lè sọ ká gbé jáde.
Àfa, ẹ jọ, ó yá, wọ́n lórí fífọ́ ló pànà bí o.
Ibi tẹ́yìn èèyàn máa ti mọ̀ wípé paracetamol wúlò ju Allah lọ nìyẹn. Orí fífọ́ ànábì, Allah ò lè rí ìwòsàn.
Níbo ló ti fẹ́ ẹ orí fífọ́? Ah, no, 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 no. Àfa, ẹ ṣí máìkì yín.
Power power tap, ó yẹ ká ti dé, ó yẹ ká ti dé 1 million. Ẹ power tap, ẹ jọ.
Ẹ power tap, ẹ power tap, ẹ jọ. Big Joes, kílẹ̀ ṣì wà ní táìmù yìí, ẹ má tí wà ní táìmù yìí náà.
Àfa, ẹ jọ, ó yá, ó yá, ó yá, ẹ gbé jáde, ẹgbẹ́ rí jáde, àfa.
Mò ń bọ̀, ẹ má àjọ wà ń bì báyìí ni, ẹ ṣáà lọ ibì kankan.
No, afẹ́, no, afẹ́ à ń lọ ibì kankan, kí ló dé?
Ẹ ibẹ̀ náà ni mò ń lọ, mò ń wá ní.
Wálé wà látà.
Mhm.
Ah, àṣírí fífọ́ ló pànà bíi.
Wákìlì ni.
Ah, ọ̀gá, mo tún ti nímọ̀ tuntun lénìí. Orí fífọ́, orí fífọ́, orí fífọ́, orí fífọ́, orí fífọ́.
Obìnrin ló pàpàpà náà bí.
Ah, ah, aláwa ìfọ́ yà mí lẹ́nu, wọn lórí fífọ́ lásán ló pànà bí. Táwọn àfa kan lẹ́wọ̀ lọ́jọ́ kan pé torí bá kàn fọ́ ẹ, ó láyà kan tó máa kà. Tinubu ń ó láyà kan tó máa kà.
Hey, brother, straw man, wálé santara.
Mi ì bá yín sọ̀rọ̀, ẹ mú ẹ̀rí yẹn jáde, ẹjọ́ náà, mi ì bá yín sọ̀rọ̀.
Mò ń bọ̀, irọ́ ẹ, mò ń wá lọ́wọ́, ẹ farabalẹ̀, mi ò lọ sẹ́niwìẹ̀. Ẹ má straw man, ẹ má straw man
Ẹ má ẹ má
Mi ì bá yín
ọ̀rọ̀ tí mo sọ.
sọ̀rọ̀, ẹ máa wá, ẹ máa wá, ẹ má sọ̀rọ̀, ẹ má wọrí tí àwa kàn ṣeré ni.
sọ̀rọ̀, ẹ̀yin ẹ̀kan mẹ́rin jáde, àfa, ẹjọ́. Ẹ mẹ́rin jáde, ẹ gbogbo ilé wọn bọ́ yìí máa ń fẹ́ jáde, bá fẹ́ sálọ ní ẹ̀yẹn ṣáà máa ẹ máa wo, ẹ máa wò wọ́n.
Ẹ kàn mẹ́rin yẹn jáde ká máa.
Ah, so àṣírí fífọ́ ló pànà bí ẹ̀hún. Ali Mustapha, ẹ káàbọ̀. Tọ́ tó dé, ẹ̀yìn lè ṣí máìkì yín. Àfa kejì yẹn lọ mẹ́rin wá.
Ààrẹ ààrẹ Bluetooth yẹn ti mú kọ́sítọ́mà yín dé o.
Ali Mustapha, àmì ìlẹ̀pọ̀ kan yẹn, má bínú.
Ó dàbí àwọn ọmọ Fúlàní ló ń wọlé lẹ́nu jẹ́ mẹ́ta yìí. Alimutako.
Láwọn orúkọ yìí sọ orúkọ Yorùbá, so mi á lè pé ẹ níbínú ni o.
Àwọn ọmọ ẹ má bínú, Alimutako, ṣé Yorùbá ni yín àbí ṣé Yorùbá ní 100% àbí Fúlàní?
Yorùbá ni mí,
Ok.
100% àbí half Yorùbá, half Fúlàní?
Yorùbá ni mí,
Àfa, ẹjọ tẹ tó máa bá ẹ̀wọ̀n àyà tí wọ́n fẹ́ sọ lé lórí nìyẹn, tẹ tó máa sọ̀rọ̀, ẹ má bínú.
Yorùbá ni mí.
Àfa tó wà lókè yìí yẹn, wọ́n sọ nǹkan kan. Mo dẹ̀ mọ̀ pé Muslim gbọ́dọ̀ gbèjà Muslim.
Ah,
Wọ́n ní orí fífọ́ ló pànà bí ẹjọ́, ṣé lóòótọ́ ni?
Takhallafatil asbab wal mawtu wahid. Ah, tó bá ní pé orí fífọ́ ló pàná bì, bó ti wà nù ni, ṣé ń gbọ́ mi yé?
Ẹ ok, ẹ má bínú, ẹ mọ̀ pé eléyìí ò ṣe ti yín o, kó wọ́n dàbí pé èèyàn gbé ẹrù ẹlẹ́rù sórí fa tiẹ̀ lọ́wọ́.
Tó kò sí ẹ ṣé ń gbọ́ mi? Ṣé ẹ ń gbọ́ mi?
Ṣé ẹlẹ́rìí fún?
Ẹ gbọ́ àlàyé, ẹ gbọ́ àlàyé ọ̀rọ̀ mi, ẹ gbọ́ àlàyé ọ̀rọ̀ mi.
Ṣé ẹlẹ́rìí fún? Ok.
Alákọ̀ọ́kọ́ ohun tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́yé ni wípé ẹ lè mọ ẹ̀sìn táwa ẹlẹ́sìn. Ṣé ń gbọ́ mi yé? Gbogbo ohun tí ó bá sì lè wù, gbogbo ẹni tó bá fẹ́ takò yàn láyé yóò lọ máa wẹ́ ẹ̀rí níbi tí ò ti sẹ́ẹ̀rí ni. So gbogbo ohun tẹ́ ẹ lè sọ, tẹ́ ẹ lè sọ jẹ́ mú wá lẹ́rìí yìí sìn ẹ máa back ẹ̀ up, ẹ sì máa wá gbogbo nǹkan láti lè fi sọ́ńtẹ́ ẹ̀rí ni. So èmi ò ní bá yín argue torí pé kò sẹ́ni tó wá sí bíbá yìí.
No, ẹ má bínú àfa, kò sí nǹkan tó ń jẹ́ argue bíbá, ẹ ní sùúrù àfa.
Ṣé ń gbọ́ mi yé?
So ṣé ń gbọ́ mi yé?
Ẹ máa gbọ́ ẹ̀yin ẹni sùúrù àfà ẹni sùúrù, ẹni mọ̀ jù wá lọ lórí kinní.
Ẹ jẹ́ nǹkan ṣàlàyé. Inú Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
Ẹ má bínú, ẹ má bínú, ẹni sùúrù. Àwọn ní orí fífọ́ ló pànà bí ẹ̀yin náà wá ní bẹ́ẹ̀ ni. Mo wá ní ibo láti ẹni sùúrù, ibo láti lè kà á, ibo láti lè
Ṣé ń gbọ́ mi yé? Ṣé
Brother, kí ló dé tẹ̀ ń
kà á.
ń gbọ́ mi yé?
parọ́ mọ́ mi, tẹ̀ ń strawman argument mi? Kí ló tẹ̀ ń strawman argument mi?
Ẹ̀hún Alawife àti MS bí ẹjọ́ ẹ lè sọ fún àwọn host, gbogbo àwọn guest yín.
Nobody is strawmanning your arguments. Don't use that straw man word tó máa mọ bí tó máa ti apply it.
Kọ́kọ́ ni ẹ, kí ló dé tẹ̀ ń mute mi?
That's not straw manning.
Ẹ fẹ́ dọ́gbọ́n sí àbí?
That's not straw manning. That's not the definition of straw manning.
You are strawmanning my argument.
Ẹ yé máa lo English tẹ́ ẹ mọ̀ meaning it.
You are strawmanning my point.
That's not straw manning.
Ẹ̀hún Alawife, ẹ má fẹ́ ní sọ̀rọ̀, ẹ fẹ́ ní fẹ́ dọ́gbọ́n jà ní
That is strawman.
Ẹ jẹ́ kó fún
ilẹ̀.
Strawman nìyẹn, strawmanship nìyẹn.
wa just bring evidence. Stop crying.
Alawife, ẹ fẹ́ ní lẹ́ni fẹ́ dọ́gbọ́n
I'm bringing
Stop crying. Give us
jà ní ẹ fẹ́
it.
evidence.
I'm searching for it.
ní ilẹ̀.
Ẹ̀hẹ́, ẹ wá sáàtì fún ẹ wá dálé.
Stay muted and search for it, innit?
Ah, bàtẹ́ ń sáàtì fún nǹkan ẹ̀ dẹ̀ dálé.
And while I'm searching, strawman my point.
Kò sí nǹkan tó kàn yín pẹ̀lú ọ̀rọ̀ tá ń sọ mọ́, ẹ̀yin yóò mọ evidence
Know what straw man
Ah.
wá ni.
even is.
Ah.
Ẹ̀wọ̀n gbogbo lé àwọn MS sábà lè bẹ̀rẹ̀ ètò ẹ̀jẹ̀, ẹ máa sọ fún àwọn tó bá wá bíbá pé gbogbo nǹkan táwa máa ń ṣe bíbá yìí, tá a bá sọ̀rọ̀ a máa ń mẹ́rìí jáde ni o.
Why not?
Ẹni tó bá máa sọ̀rọ̀ tí ó bá lẹ́rìí kó má wá sókè.
Mo máa mú jáde ní fact ni.
Kò ní kẹ́ máa sọ̀rọ̀ yín kọ́ lẹ́ ń bá sọ̀rọ̀.
Ẹ̀mí ìbá yín sọ̀rọ̀, ẹ jẹ́ ń sọ̀rọ̀. Ah,
Just mute and ẹ gbé ẹ̀rí jáde.
gbogbo nǹkan tá a máa ń ṣe bíbá yìí, a máa ń mẹ́rìí jáde.
That's all you have to do.
Ẹni tí ò bá lẹ́rìí kó má wá sókè o. So ẹ ṣe tí wọ́n tó mẹ́rìí wọn dé, ìyá wa Ṣáídà ilẹ̀ gbóhùn sókè tí network yín bá ti dáǹsìn. Alawife, tí network wọn bá dákẹ́ bá wọn sọ̀rọ̀.
Ok, ẹ ṣé sà, ṣé ń gbọ́ mi dáadáa?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín.
Ẹ má bínú pé network mi yẹn ń fluctuate, mo ti change ẹ̀.
Ok, Alawife, ẹ lè gba mic.
Ẹ ṣé, mo dúpẹ́. Mo ní
Okay.
ok, ṣé kí n continue, sir?
Ẹ continue, yeah. Èmi ní ìbéèrè fún yín, but ẹ continue first.
Ok, ok, thank you. Ok, mo ní gẹ́gẹ́ bí èmi, mi mọ̀, mo ní mo gbàgbọ́ nínú ẹ̀sìn tó jẹ́ religion, àṣà tó jẹ́ culture, ìṣẹ̀ṣe tó jẹ́ pé òun làgbà. I say it, ìṣẹ̀ṣe làgbà torí òun ni ẹ̀sìn àbáláyé. Àmọ́ kí wá ní blame mi ní pé mo jẹ́ mùsùlùmí tó bí sínú ẹ̀sìn Islam tó yẹ pé n tó fi lé bàbá àwọn like forefathers mi lọ́wọ́ ni. Ṣé rí, to me this is more like a confrontational, à ń ṣe argue kíní mi mọ̀ bóyá argument ní kí n pè é o àbí pé ìtọ́sọ́nà from your end, but confrontational tone to me, I promote respective discussion. Tẹ́ bá tiẹ̀ ní reason tẹ́ fẹ́ fi sọ fún mi pé nǹkan tí mò ń ṣe ò tọ́.
Alawife, you can open mic. Alawife, ẹ lè ṣí mic. Ah, ní time fún preach.
Okay, madam, ẹ jọ̀ọ́, kò sí bẹ́ẹ̀ ṣe lè jẹ́ Yorùbá tẹ́ jẹ́ Muslim. You have to choose one or the other because Islam yín, Islam is against your culture, against your tradition. Ẹ wo orúkọ yín ní Islam is against your.
No, my faith is grounded in my faith is grounded in my religion, which is the oneness in Allah. My faith is grounded in the pillars of Islam. My faith is grounded in the articles of faith.
No. Ẹ jẹ́ ń sọ̀rọ̀, ẹ jẹ́ ń sọ̀rọ̀, ẹ jẹ́ ń sọ̀rọ̀. Okay, ẹ jẹ́ ń bi yín simple question. Obìnrin ni yín, right?
Okay, ma, you can go ahead.
So, kí ni benefit obìnrin ní Islam? Because báànà bí ṣe sọ̀rọ̀ obìnrin, it was in the very, very disgusting manner. And you as an African woman, tẹ́ fẹ́ insert yourself nínú ẹ̀sìn yín by force. Ẹ sọ pé ibẹ̀ lọ bí yín sí, fine, but it gets to a point pé a máa dàgbà, à á lọ ṣe research títí wa. Most people here wọ́n ti ṣe research wọn, torí ẹ̀ la ṣe wà. Ẹ lè pè ní confrontational, yes, because a ti rí pé ẹ̀sìn yìí ẹ̀sìn kẹ́sìn ni. So ẹ bá mi down question mi. Kí ni ẹ fún wa ní five benefits of women in Islam? Pẹ̀lẹ́rìí o, ẹ máa fún wa lẹ́rìí o, because mi máa fi hàn yín pé
Islam ní
ó yá, ó yá, ó yá, five benefits.
Gẹ́gẹ́ bí n tèmi mọ̀, èmi máa sọ benefit. Mo lè má lè ní àsìkò láti mú ẹ̀rí jáde currently báyìí because I did not prepare that you would throw questions on me. But Islam ní ká tọ́jú obìnrin wa.
Ìyá wa, tẹ́ ẹ bá ti nẹ́rìí, tẹ́ ẹ bá ti nẹ́rìí, ẹ má mú evidence wá.
Àná
Come back another
no benefit.
Mama, ó dà pé máa padà wá ni.
No, Alawife, ẹ bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ because mo rí pé àwọn ò mọ Quran. Alawife, ẹ bá kàn bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ kàn fún wọn ní verse tí wọ́n máa lọ kà.
Wọ́n ti lọ, wọ́n ti kúrò. Network wọn bad, wọ́n ti kúrò.
Ẹ̀hún olórí fífọ́, ṣé olórí fífọ́ ti mẹ́rin ẹ̀ jáde? Ká lè fún wọn Muhammadu paracetamol bí báyìí.
Honestly, ẹ̀yin lẹ máa fẹ́ need paracetamol yẹn. Now, mi ò mọ mo lè display nǹkan tí ó wà níbí báyìí. So
Ẹ pè, ẹ pè, ẹ pè, àdìsí yẹn àwọn èèyàn máa gbé jáde, ẹ pè.
pé so ó dàbí pé ẹ náà ni tó mọ kí ó díẹ̀.
Ṣé kí n máa kà á fún yín bóyá kẹ́ máa tú?
Pé àdìtì yẹn, everybody máa rí ni, kì í ṣe pé tó máa kéwú. Ẹ pé àdìtì yẹn.
Ẹ kí n wá nọ́mbà àdìsí ẹ lọ. Mo kàn ní nọ́ọ̀sù ẹ̀ ń bí báyìí, mo ní nọ́ọ̀sù ẹ̀ ń bí báyìí, mi ò ní nọ́mbà àdìsí So
Ẹ fún wa nọ́mbà so that màá gbé sórí screen.
Ẹ fún wa nọ́mbà rẹ̀ so that nọ́mbà yẹn láwò.
àdìsí yẹn Já fi hadisi Saad buna Abi Waqas. Abu Waqas ló gba, Saad buna Abi Waqas ló gba hadisi yẹn wá. Naam. Fasayyidatu Aisha tashku mina sọdá wa taqulu wa rasa.
Àdìsí yẹn, ṣé ẹni sùúrù sínú ẹni sùúrù sínú Muslim ló wà ní, àbínú sọ̀yí Buhari ni, àbínú ẹ̀dẹ̀ fún wa nọ́mbà rẹ̀ so that everybody ó lè wò.
Mo ń bọ̀. Sọ̀hìn méjèèjì méjèèjì ló wà méjèèjì Méjèèjì.
Ẹ ok, nọ́mbà kí nígbà náà, nọ́mbà kí ni?
Méjèèjì. Mo ń bọ̀.
Ok.
Nọ́ọ̀sù ẹ̀ ló wà ń bí báyìí, mo fẹ́ wá nọ́mbà ẹ lọ.
Ẹ mú nọ́mbà rẹ̀ jáde.
Ẹ mo fẹ́ wá lọ.
Ẹ wá lọ, ẹ tètè wá o.
Ẹ mò ń wá, ẹ má àyíbá lájọ wá ilẹ̀ wa mọ́ bí báyìí.
Lè wà nísàlẹ̀ Èkó. Ó lè wà nísàlẹ̀ Èkó.
Àfi bí ogun ẹ wọ́n lè wá lọ sàlẹ̀ Èkó lóòótọ́, bẹ́ẹ̀ ni bí 20 ọdún lọ́fẹ̀ẹ́ fi wá àbọ̀ ìbọn ṣiṣẹ́.
Ok. Ẹ fọkàn balẹ̀, ó lè tó one year.
Ẹ fún mi ní 5 minutes. I just want to say one or two things.
Ṣé ẹ̀ kánjú?
Ó yá o, ẹ gbóhùn sókè mà.
Ẹ kú ètò, ẹ kú àtàárọ̀. Ẹ jẹ́ má bínú, I just have one or two things to say nípa program tẹ́ ń ṣe. Mo ti wà pẹ̀lú yín since over one hour. So lákọ̀ọ́kọ́, èmi tiẹ̀ dúpẹ́ fẹ́lẹ́dùmarè pé Ọlọ́run ló Ta ni Ọlọ́run fún mi láti jẹ́ kí n padà sílé, because tó bá níta ló preach ìṣẹ̀ṣe fúnyàn téèyàn fi gbọ́, téèyàn dẹ̀ fi rí àwọn ẹ̀rí ìsítani Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ìyá wa. Tẹ́rí bí ìyá ẹ̀ ṣe dá kọta lọ́lọ́run yẹn, kọta Ọlọ́run dẹ̀ wọlé. Àìsú ẹ̀wù tí Elédùmarè. Abẹ́rẹ́ ní rírò ní tèmi ẹ̀ ń tẹ́lẹ̀ tọ́lọ́run ọba.
So èmi Ṣé ń gbọ́ mi? Hello?
A wà pẹ̀lú yín, a wà pẹ̀lú yín.
À ń gbọ́ yín mà, ẹ continue mà, ẹ continue mà.
Ok, èmi jẹ́ èèyàn tí Ọlọ́run, tí Olódùmarè tó lo Ta ni Ọlọ́run ní sábàbí fún, tó jẹ́ kémi padà sínú ìṣẹ̀ṣe. Ṣé rí this thing that you are dragging with those people call themselves Afan in Nigeria, most of them, they are not going out. Nǹkan tí wọ́n preach fún wọn, òun ni wọ́n gbọ́. So I don't blame them. Don't stretch yourself with them. Ọlọ́kàn níle òun ni wọ́n. Mo dúpẹ́ fọlọ́dùmarè pé ó jẹ́ kí n wà ní ilẹ̀ Àràbù, ó dẹ̀ jẹ́ kí n rí oríṣiríṣi, because nígbà tí Ta ni Ọlọ́run jáde, tí Ta ni Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, mo bẹ̀rẹ̀ sí ní pick pé òótọ́ ni. Lákọ̀ọ́kọ́, ẹ máa gbọ́, ẹ máa sọ fún wa ní Nàìjíríà wípé ká gẹrun ọmọ níbí báyìí. There is nothing like that o, wọn kì í gẹrun. Ẹ máa sọ fún wa níbí báyìí wípé ká gbé virginity lọlé ọkọ.
Àfáà yẹn ti drop.
Níbí báyìí, ṣé ń gbọ́ mi?
Ẹ ms bàbá bàbá ní kẹgbọ́n wọn à ń gbọ́ yín, ìyá wa.
Níbí báyìí, eléyìí tó bá sọ pé òun gba òun ti jábàálẹ̀ nínú wọn, tán dẹ̀ fẹ́ kó fẹ́ ọmọ olówó, kó gba property, wọ́n máa gbé lọ sí Dubai tàbí Saudi Arabia, wọ́n máa lọ ṣiṣẹ́ abẹ fún. Níbí báyìí ni mo ti rí wípé ẹ máa sọ fún wa ní Nàìjíríà pé ọkùnrin ò gbọ́dọ̀ kírun nílé, àfi kọkùnrin kírun ní mọ́ṣáláṣí. Níbí báyìí, kò sí nǹkan tó jọ o, wọ́n máa kírun nílé. Ẹ máa sọ fún wa ní Nàìjíríà pé tá a bá ń kírun, a gbọ́dọ̀ pariwo, a gbọ́dọ̀ sọ̀rọ̀, kódà wọ́n á máa wo tẹlifíṣàn níbí báyìí. Ibí báyìí ni mo ti rí tán ti sọ fún mi wípé kò sí nǹkan kan ní Mẹ́kà, wípé ṣé mi ò mọ̀ wípé Káábà táwọn èèyàn ń lọ, ibẹ̀ ní Saudi ti ń rí owó, pé so ó lọ ó ò lọ, kò sí nǹkan kan. Mo ní but wọ́n máa ń kà fún wa ní Nàìjíríà pé lára òpó Islam ni. Ṣẹ́rí, you don't need to drag anything with them. Wọn ò jáde. Tí wọ́n bá kúrò ní Nàìjíríà, Wọ́n á mọ̀ wípé ẹ̀sìn àjèjì ni wọ́n gbé wá bá wa, kò sí nǹkan kan bẹ̀. Torí ẹ̀, ojoojúmọ́ mo máa ń gbàdúrà fún Tani Olohun pé ó jẹ́ ó pẹ̀lú ẹni tó lódùmarè lò ní sábàbí tó dá mi padà sílé. Ṣé ń gbọ́ mi sà? Nítorí ẹ̀, I've removed my hijab. Mo ti yọ hijab mi. Even all my family, they are looking at me pé ṣé kìí ṣe pé nǹkan kan ti ń ṣorí mi. I remove my hijab for them. Kò dìgbà tí n bá ṣẹ̀ṣẹ̀ dé Naija. I let them know that ìbílẹ̀ ni mí, mi ò ṣẹrú, mi ìṣẹ̀sìn àjòjì, kò sí nǹkan kan bẹ́ẹ̀. And I've changed my name. I've changed my name to their Muslim name. Orúkọ méjèèjì tí mò ń jẹ́ yìí, orúkọ tí ìyá mi àti bàbá mi sọ mí ni. So you don't need to drag anything with them. They are lying. Irọ́ ni wọ́n ń pa, and I can't blame them because wọn ò jáde. Tí wọ́n bá jáde, tí wọ́n bá lọ sí Arab country, they will see the way they are worship their Allah. It's not the way we are worshiping it in Nigeria. Because I was in this program over one hour. I was seeing the way they are dragging everything. Irọ́ pátá ni wọ́n ń pa. I work with Muslim tó dẹ̀ ní owó gidi gan. She is telling me that kí ni mo fẹ́ kówó lọ fún lọ sí Saudi fún. Ó ń sọ fún mi wípé, "Ọlá, if I have money, I will rather send you to Canada or Germany," because this woman, she like me very well. Ó máa ń sọ fún mi wípé when we are saying honest, téèyàn dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe, you are the best. So ọjọ́ yẹn mọ̀ ẹni tó ń borí, I'm using kimol, ẹ lè rí ọwọ́ mi níta. Ẹni tó ń borí, tó ń ṣe gbogbo ẹ̀, mo wá sọ fún wípé ó wá ní kí ni mo fẹ́ lọ níjọ́ náà lọ. Mo ní pé kó rán mi lọ sí Mecca. Ó ní kí ló dé tí mo fẹ́ lọ waste owó. So I was, tí woman yẹn bá ti bá mi sọ̀rọ̀, mo tún máa lọ sí page Tani Olohun, even when they catch Tani Olohun ní gbogbo ìgbà tó wà ní station.
Ìyàwó àtàlọ́ lọ́wọ́ wà, wọ́n ti wà ń bí, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ yín, so tó bá fẹ́ bá wọn sọ̀rọ̀.
Wow. Nígbà tí Tani Olohun wà ní stations, tó wà ní station, á kú ẹ mọ̀ èèyàn tó ṣẹ̀ join ìṣẹ̀ṣe mi, ìmọ̀ nǹkan kan tí mo fẹ́ sọ. Nǹkan tí mo ṣáà máa ń sọ lójoojúmọ́ ni wípé Elédùmarè bá mi yọ ọmọkùnrin yìí o, tó bá jẹ́ pé nǹkan tó ń sọ òtítọ́ àti òdodo ni, Ọlọ́run bá mi yọ o. Ṣé tí wàá mọ̀ nǹkan tó fún èmi ní courage tó jẹ́ kémi mọ̀ wípé òrìṣà ti dá mi padà sílé? When Tani Olohun come out, mo rí wípé àwọn èèyàn ṣúgbà Tani Olohun. Mo rí wípé ìyá ọlọ́ṣun tí ò mọ nǹkan tó ń ṣe nítorí owó tó lọ join, mo rí nǹkan tójú ẹ̀ rí.
Ọ̀sẹ̀sìn.
Ìyẹn ló wá jẹ́ kí n yọ.
Ọkàgbá kò ìdókùdó.
Yeah, ìyẹn ló wá jẹ́ kí n yọ jáàbù mi pátápátá.
Lójú ajá.
Are you getting me? Ìyẹn ló jẹ́ kí n yọ ìjáàbù mi wípé even tí everybody bá ti ẹ̀kọ́ mi, tí n bá padà dé Nàìjíríà, I will see, mo máa rí àwọn èèyàn ṣùgbọ́n mi. And thank God there was a day tí mo wà ní live TikTok, I met one guy there lórí péjì Apàṣẹ Ifá. Ẹni yẹn join mi lọ sí clubhouse. So nínú clubhouse yẹn ni mo ti ń learn nísìn. Ibẹ̀ ni mo ti ń learn nísìn. A lot of people, they are looking at me pé bóyá kò mọ nǹkan tó ń ṣe. I kúkú má remove my hijab pátápátá. Mo ti yọ hijab mi. Even if I declare with my family pé if I want to marry, I will rather marry oníṣẹ̀ṣe than go and marry Muslims. Yes, okay. Ẹ má bínú, mo wà lẹ́nu iṣẹ́ ni.
Ẹ lọ àtẹ́ǹdì sí wọn náà.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n lọ attend.
Mama, I'm so proud of ẹ.
Ta ló ráwọn abúlé
Yọ ìjáàbù burúkú yẹn tó ní ká máa fi cover. Ẹ mọ̀ pé kinní yẹn, àwọn scientists sọ pé ó máa ń cause medical problem, ó máa ń cause lack of vitamin D because ẹ̀ ń gbo gbogbo ara yín.
Nǹkan tá à ń sọ bẹ́ẹ̀.
Then irun yín náà, ó máa ń cause traction alopecia. Mama, please, ẹ gbé ìjáàbù kẹ́ sọ sínú bin jọ. Nonsense. You are not an
Ẹjọ́ gbogbo ilé àfáà tó lọ mú nǹkan wá dà.
Ó ti jápa.
Ah. Olówó Èkó. Olówó Èkó.
Ó ti jáwọ́ pápá.
No, olówó Èkó láti lọ wá wa o, tí ò bá rí wàhálà ni o.
Ẹjá fi Yàsín fa wọlé.
Yàsìn ṣé ó ṣe nǹkan fáwọn náà ni àwọn olórí? Kò sí nǹkan tí Yàsìn ṣe fẹ́ anybody, kò wúlò fẹ́ anybody, kò sẹ́ni tó lo Yàsìn rí, kò wúlò. Yàsìn báwo?
Ẹran ni ẹran gan jẹ yàsín, kò sí nǹkan kan nù ẹ.
Wọ́n ní Kúránì kan tó fẹ́ sọ lánàá yẹn kan sọ̀rọ̀ ní Kúránì wọn kò sínú ilé, wọ́n lẹ́dí ẹ̀ ló wá jẹ́ ní ìtúgbọ́ yẹn rí orí ibi tí kò sí nǹkan tó tí ní náà lè sí, wọ́n lẹ́dí ẹ̀ ló jẹ Yàsìn.
Ìwé jákujàku, wọ́n kàn program brain àwọn èèyàn, wọ́n configure brain àwọn èèyàn.
Ilé aláwọ̀ ló kó bá Yàsìn o lọ́dọ̀ àwọn olówó Èkó, àwọn náà ń kà tó
Sincerely. Ẹ̀yin ẹ jára yín, wọ́n kàn configure brain yín, ẹ báyìí káwọn àáfàá gbé yín mọ́ra, kò sí nǹkan kan nù ẹ, irọ́ ni.
Ms.
Yes.
Nǹkan yẹn gbogbo alámòdodo o, but a máa continue láti máa sọ náà ni. Ẹ̀sìn yẹn ó ti wo àwọn èèyàn wa lára gan o. Ẹ̀sìn yẹn ó ti ba nǹkan jẹ́ lára àwọn èèyàn gan.
Mental health náà pẹ̀lú òyìnbó mental health, wọ́n ti ya wèrè ni.
Hello, mo ti padà. Hello.
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà.
Ẹ jọ̀ọ́, ṣe rí, as I was saying, nǹkan kan tèmi kàn fẹ́, nǹkan tèmi fẹ́ bẹ̀ yín fún kẹ́ ṣe nínú ìṣẹ̀ṣe ni pé ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀. Like nsìn, ìgbà tí mo join Clubhouse, mo béèrè ní pé òkè téèyàn bá jí láàárọ̀, irú àwọn prayers wo lèèyàn lè máa ṣe? Wọ́n sọ fún mi gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀. Ṣé rí tẹ́ máa fi bá àwọn irú àràbù tẹ́ máa fi bá wọn drag yẹn. Just come to TikTok.
Ìyá wa, ìyá wa, nǹkan táwa gbé dání bíbá yìí nìyẹn.
Àwọn péèjì mi wà tó ti ń ṣe àwọn ìtẹ̀sọ yẹn mà.
Lẹ́yìn sí nǹkan báyẹn, yes. So nǹkan táwa ń ṣe bíbá yìí káka Quran kájẹ.
Okay, so because mo wà lẹ́nu iṣẹ́ nígbà tí mo débí.
Ẹ má ṣọ́ọ̀ṣì ara yín, tó bá di lọ́la ẹ lè padà wá, everyday la máa ń wà live. Ọjọ́
Okay,
Tó bá fẹ́ kí
bá fún
nígbà tí mo débí.
ta lọ́lọ́run, ta lọ́lọ́run ẹ̀hún àwọn lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ yín yẹn so.
Ta lọ́lọ́run wà ní o, àwọn olólùfẹ́ ta lọ́lọ́run.
Wow, nígbà tí mo débí báyìí, ọ̀gá mi máa dìídì máa ọ̀gá mi máa ọ̀gá mi.
Má gbè mí, bá tì mí lẹ́yìn. Ìta Ọlọ́run ọba ti sọ̀rọ̀ ẹ fórí ẹ̀ mọ́ kábà o.
Tàlọ́lọ́mọ tàlọ́lọ́mọ tí wọ́n kàn tàkàtì ẹlẹ́ni kò sí ń bẹ̀, ṣó wà ń bẹ̀ ni.
Àbọ̀rúbọ̀yè.
So ìgbà tí mo débí báyìí, ìgbà tí mo
Àbọ̀rúbọ̀yè kólé.
Ọgbọ́n àtàwọn olólùfẹ́ ń kí ẹ ò ta lọ́lọ́run.
débí, ìgbà tí mo débí báyìí, ṣé ń gbọ́ mi?
Èmi náà kí wọn o, ta aláwọ̀ jámọ̀ kankan o. Ẹ máa bẹ́ẹ̀ mi dúpẹ́ lọ́wọ́ Ifá ni o. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ Yorùbá, ẹ máa dúpẹ́ lọ́wọ́ àwọn àṣẹṣọ́ wa, ẹ máa dúpẹ́ lọ́wọ́ gbórúmọlẹ̀. Àwọn ló tó bẹ́ẹ̀ o. Òtítọ́ lèmi wá dé, òtítọ́ mi wá dé ní ìṣẹ̀ṣe o. Èmi ò kì í jókòó tirọ́ irọ́ o.
Yes.
Àwọn èmi ò ní báyọ̀, mi ò ní báyọ̀ jókòó tirọ́ láíláí. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè o, mo dúpẹ́ lọ́wọ́ Ifá o.
Ẹ máa máa sọ fún wa wípé ká borí níbí báyìí, kó tó bojú wọn máa gbowó ni, ó níye tí wọ́n ń gbà. It's not that they're doing it for Allah's sake. Tẹ bá dẹ̀ rí bí wọ́n ṣe máa bojú, the way they will cover their eyes, kì í ṣe pé wọ́n máa bò dúdú.
Wa lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí gbogbo wa tún wẹ́kọ̀mù yín bẹ́ẹ̀ ṣe fi Islam lẹ̀, so ẹ káàbọ̀ sílé. So bẹ́ẹ̀ fi Islam lẹ̀ tó jẹ́ ẹgbẹ́ òkùnkùn yẹn, ẹ rí i pé ẹ máa nísinmi ń sìn, kò ní sí fòyà pé ẹ kírun kan, ẹ ti jẹ̀rún asri, ẹ ti jẹ mọ́gìrì, kò ní sí yẹn. Ṣé mọ̀ pé ànábì sọ́nà àdìsí ẹ̀ kan, ó ní tí ẹ bá kírun lálẹ́ pé Sátánì ti tọ̀ sí yín létí. Gbogbo nǹkan báyẹn kò ní máa sí lọ́kàn yín mọ́. Ẹ máa, in fact, ẹ máa nírọ̀rùn sìn, ẹ sùn lásìkò tó bá ń rìn, ẹ jí lásìkò tó bá ń rìn. Ara nǹkan táwa gan sọ gangan fún àwọn ọmọ Yorùbá nìyẹn.
Ṣé tí wàá mọ?
Ẹ̀sìn orí burúkú lẹ̀sìn Islam, ẹ̀sìn tó ń dẹ́rù báyìí pé wàá wọná,
Ṣe
Bó ṣe rí nìyẹn.
wàá jóná, wàá jóná, wàá jóná.
Ẹnu Quran, ẹ máa gbọ́, olówó Èkó ẹni dààmú. Quran tí wọ́n fi píṣì fún àwọn ọmọ ìyá wa tó fi ṣe wàásù fún wọn, òun náà láti ń bá kọlu kọ́, láti ń bá ẹ̀rọ nú ẹ̀ yìí. So tí Quran bá lè sọ̀rọ̀ kan bí kó tuntun ń bẹ̀ yẹn, dájúdájú ìwé yẹn ordinary textbook ni táwọn ọmọ kankan kò jọ library. So ẹ fọkàn yín balẹ̀, kò sí nǹkan tí ó ṣe yín, kò sí nǹkan kan.
Ta ni?
Mo fi fa búra, kò sí nǹkan kan tí ó ṣe yín, kò sí nǹkan kan.
Yeah, it's true.
Mo fi gbogbo ẹ̀mí mi búra táyé pé mo sọ wípé tí n bá tún padà lọ kírun, tí n bá kírun lálẹ́, kí n kú lọ́la, kò sí nǹkan tí ó ṣe yín.
Ṣé wàá mọ? Ẹ mọ the funniest part. Yes, èmi náà àní I've declared myself, mo ti yọ jáàbù lórí. Even lọ́jọ́ tí mo kọ́kọ́ yọ ìjáàbù, tí ọ̀gá mi fún mi ní borùn pé ká lọ sí club, ó ní, "Wow, you are so beautiful, why are you covering all this thing, for God's sake?" That is what she tell me.
Ẹ wò, ẹ rí pé ayé àlá àti bàjá ti Mọ̀mọ́dù, èèyàn tó wáyé ní 1400 years ago, ó wá bo bẹ́ẹ̀ wá yín àwọn ìyá wa tó máa diran àdìmọ́lẹ̀, tó máa di ṣùkú, tá máa rán àwọn àǹtí wa, àwọn ìyàwó wa, tínú wa máa dùn.
And
Mọ̀mọ́dù tó jẹ́ lórí ibú ni, ó gba ìyàwó ọmọ ẹ̀, ó wá nítorí ẹ̀ ní kó daṣọ bojú kọ́wọn yẹn má bàa rí ìyẹn lọ́wọ́ yẹn wá náà wá bá wọn ṣe ẹ̀yìn ẹ̀ mọ ewu orí burúkú yẹn. Ah, ah, ọjà wọn ti tán o.
Ṣe tún wá rí nǹkan tó bí mi nínú, nǹkan tó tún wá ń bí mi nínú ọ̀rọ̀ wọn? Ẹ máa ní pé a gbọ́dọ̀ jí ká kírun aago 6 ní Nàìjíríà. Ní bíbáyìí wọ́n ń kírun àárọ̀ láago 10.
Wọ́n ń kírun àárọ̀ láago 11 o. Ìgbà tán bá jí lọ́ máa kírun. To the extent pé ní gbogbo inú èmi máa gbàwẹ̀ Monday, mo máa gba ti Thursday. Ọ̀gá mi ní láti máa sọ fún mi wípé ààwẹ̀ Ramadan nìkan lọ́lọ́run fọwọ́ sí. Ó dẹ̀ tún ọ̀gá mi tún sọ fún mi
Irú ẹ̀ márùn lójúmọ́ láì fún salary.
Ẹ kò ń sàwọn náà mú àwẹ̀ Monday yẹn, kò ń sàwọn náà mú wá ní ọ̀nà fi sorogún, wọ́n tún fi dìbọ́ǹkì yẹn tí wọ́n kọ́kọ́ ní Ramadan tó ẹgbẹ́ yẹn ló kù fún.
Ìyá wa, nígbà tẹ́ ń kírun, tẹ́ ń gba salary ni? Tẹ́ ń fi sẹ́yìn ẹ̀tẹ́ lọ kírun, bó lẹ́sẹ̀ ń ráyè? Èló lẹ́ ń gbà?
Mi ò gba salary o, mo ò gba salary, mi ì gba salary. Ibi báyìí àwọn ọmọ ò kí ń lọ sílé kéwú. Ẹ máa ní pé ká lọ sílé kéwú ní Nàìjíríà, a tún máa ṣe wàlímọ̀ fọmọ. All this thing must stop now. All this thing must stop. Enough of all this, enough. Me have seen. Mo sọ fọ́mọ mi, mo sọ fún mo ní when I come to Nigeria, ó ti parí Quran láti bí 3 years ago. Ó ti parí. Mo ní mi wá tiẹ̀ mọ̀ nǹkan tọ́lọ́run gan fi ṣe fún mi over 8 years nísìn tí mo ti wà ní single mother. Ìwà àwọn àáfàá yẹn gan náà ló tiẹ̀ ni mo ṣe decide pé no, if I want to marry, mi ìfẹ́ fẹ́ lẹ́sìn kankan kan mọ́. But ṣé èèyàn tó ń borí, èèyàn tó ń borí, tó ń lò jáàbù, tó ń ṣe gbogbo ẹ̀, téèyàn bá fẹ́ wá bá ẹ náà, ṣe béèyàn tó ní kinní ló máa wá bá ẹ. Ẹ̀sìn yìí náà ló dá marriage mi rú 8 years ago. Ẹ̀sìn yìí ni ẹ máa lọ sí ìjáde òṣì, ìyàwó ò gbọ́dọ̀ complain. Me wey be say I be Christian before I marry Muslim, they change everything about me, but mo dúpẹ́ fọlọ́dùmarè pé ó gbé, because mo máa ń sọ ìránṣẹ́ ni Ta ni Ọlọ́run, and I can say it everywhere. Ta ni Ọlọ́run ló jẹ́ kémi gbàṣẹ ṣe o, because I stand with him ní gbogbo ìgbà tó wà ní kóòtù yẹn. Mo ṣáà ń sọ pé Olódùmarè, tó bá jẹ́ pé lóòótọ́ ni, pẹ̀lú àwọn evidence tèmi náà ti rí bí báyìí, àwọn ará bí yìí, Ọlọ́run máa jù wọ́n lọ lórí Ta ni Ọlọ́run. Tó bá jẹ́ pé bí Ta ni Ọlọ́run náà ṣe kúrò kó ṣe bí ìyá ọlọ́ṣun, èmi náà lè padà o. But once tí mo rí wípé Ta ni Ọlọ́run dúró, mo dẹ̀ rí pé àwọn èèyàn náà dúró tì í, so mo wá wò wípé definitely tó bá yẹ pé Nàìjíríà náà ni mo wà, I will see a lot of people that will stand by me. Àmì wàá yọ kẹ́ máa wo láti kékeré, ó ti pẹ́ ni mo ti máa ń rí wípé tí n bá sùn lójú oorun, mo máa ń já ewé, mo máa ń já egbò. Tí n bá rí èèyàn tí nǹkan bá ń ṣe, even up till now, but all these Muslim people, they kill my talent. Wọ́n á máa sọ fún mi pé àràmù ni, àràmù ni, àràmù ni, whereas ní ibí báyìí wọ́n ń jẹ́wé, wọ́n ń jégbò, wọ́n ń sín gbẹ́rẹ́, wọ́n ń sín gbẹ́rẹ́. Gbogbo àwọn òrìṣà tí wọ́n ń sìn yẹn, wọn ò fi sílẹ̀ o. Why are you lying? Kí ló dé tẹ̀ ń tàn wá? You don't need to stress yourself for them again. Don't argue with them. Ọmọ ẹrú ni wọ́n, ọmọ ẹrú dẹ̀ máa ṣe bí ẹrú. Nǹkan tó jọ yín lógún sí ni pé bí ìṣẹ̀ṣe ṣe máa lọ síwájú, because mo ń prove ẹ̀ náà láti side mi pé no, ìṣẹ̀ṣe ní ọ̀nà. Don't let all these people kí wọ́n di, torí nígbà tá a ti rí white tó ń sín gbẹ́rẹ́, so kí what are you now telling me?
So ìyá wa bẹ́ẹ̀ ni ẹ ṣe ẹ kú
Ọ̀gá ti tèmi ọ̀gá mi tí mo bá ṣiṣẹ́ ló jẹ́ kí ó sọ fún mi débi wípé èmi ti like.
awẹ́kọ̀mù yín. Ṣé network wọn ni?
Customer mi dà.
Ok, ó dàpẹ́ ní tó lọ mú evidence yẹn wá rè.
Yeah. Hello, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Tí mú evidence yẹn dé, ó dàpẹ́ network wọn ni àbí mi mọ̀ bí wọ́n dẹ̀ drop wọn.
Actually, gbogbo tactics yìí la mọ̀, a ti ṣe a ti ní Ó ti dé, but ẹ kọ́ Kí ló dé tó lówó Èkó lè Mo ń bọ̀.
Ẹ ti mú network, ẹ ti mẹ́rin yín dé, ẹ fi gbogbo ẹjọ́ tẹ̀ ẹjọ́ wẹ́wẹ́ lẹ̀. Ẹ mẹ́rin yín jáde, ẹ mẹ́rin yín jáde. Àwọn ò ní time fẹjọ́ wẹ́wẹ́.
Ok, ẹ máa ṣe ẹ máa ṣe sọ̀hí sọ̀hí Bukhari.
A fẹ́ bá yín ṣe. Ok.
Ẹ farabalẹ̀, Sahih Bukhari 5666, ẹ ṣí. So kí ló dé tó lówó Èkó lè sọ pé òun já mi bọ́lẹ̀ kẹ́ tó máa parọ́ ipe ó sá lọ?
Wọ́n ní orí fífọ́ ló pa ànábì.
Ta ló ń sá lọ? Mo ti Christian pé tójú yìí lọ.
Àjà yín bọ́lẹ̀ bàbá yìí, tá a bá já yín
Ms ẹ fi wọ́n lè jẹ́ kó máa ṣàlàyé.
Ẹ já mi bọ́lẹ̀ ni nà báwo máa ṣe jára mi
Ẹ bá wọn ṣí nǹkan tí wọ́n kàn fẹ́ ṣe.
Ah ah, ẹ yé ṣe báyìí náà.
Ẹ bá wọn ṣí nǹkan tó sọ fún wa.
Like seriously,
Tá a fẹ́ já yín bọ́lẹ̀ fún.
Wọ́n ní Sahih Bukhari five kí ni? Aláwa ìfẹ́ bá wọn ṣí.
Saheed Buhari kí ni?
Iye mute mi, ah.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ jáde, ìwé mímọ́ mú tẹ̀ kó jẹ́ kó jọ́tọ̀ wọ́n ṣe lọ́wọ́ tí wọ́n pariwo bí kíní.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ náà.
Five.
Wọ́n fẹ́ bá yín ṣí ní ẹ̀dẹ̀ ní sùúrù, ẹ̀ kàn ń jà, kò sẹ́ni tó ń bá yín jà.
Ìwé káwá létí tí agbọ́rọ̀ jàre, wọn yàn ń sọ̀rọ̀ níjọba wọn sún yẹ ẹyọ kan every time.
Jà ń bí báyìí.
Sọyí Buhari kí ni?
Láwọn àwọn afẹ́ gbogbo ìtẹ́ mọ́.
Sọyí Buhari kí ni?
Ṣé kò sí nǹkan tó mú wá nà ó?
5,666.
5,000 kí ló pè? Five three six six àbí?
Kí ẹ̀kọ́ ń gbó bí abẹ́rẹ́ ká sọ̀rọ̀ náà. 5,666.
Ẹ̀hẹ́n, ó yẹ má wọrí, ẹ dúró báyẹn. 5666, ẹ kàn gbé jáde, ẹ ní láti stress ara yín.
Yé máa parọ́ mọ́ o.
Wọ́n ní orí fífọ́ ló pànà bí afẹ́ kà ibi tí orí fífọ́ ti pànà bí.
Irọ́, irọ́, irọ́ lolówó Èkó ń payé.
Ẹ mi ì láìkí bí ọ̀gbẹ́ni ṣe ń ṣe yìí náà.
Sickness mo ní sickness ló pa olórí.
Ẹ ṣe sùúrù náà.
Fake account tó gbé wá kó ṣe idiot ẹ ló wà bẹ̀rù fake account.
Orí fífọ́ lẹ pé ayé gbọ́ o.
Fake account ni.
Orí fífọ́ ni o.
5666.
Orí fífọ́ lẹ pé o, ẹ lórí fífọ́ sickness ni gbogbo èèyàn wà ń bí o.
Wà recorded bí ẹ̀ jáde.
Orí fífọ́, olórí fífọ́ ló pa oní sickness, orí fífọ́, inú rún, gbogbo ẹ̀ ń dùn.
Ọ̀rọ̀ mọ́ má mute mi.
Èmi dẹ̀ ní májèlé ló pa, májèlé mo pè, so ẹ jẹ́ ká wọ ẹni tó ń parọ́ ń sìn.
Má mute mi.
Náà ní májèlé jẹ náà, èèyàn máa síkì kéèyàn tó kú náà.
So ẹ jẹ́ ká tiẹ̀ wá ka ìtọ́gbéjáde yìí, ó yá.
Máì tíkà, máì tíkà, máì tíkà, ọ̀gá yín èyí tó mọ Lárúbáwá ní kó ka Lárúbáwá kí n gbọ́.
Jẹ́ ká ka gbẹ́nu dákẹ́ jàre.
Èyí tó ka Lárúbáwá.
Ó yá aláwọ̀ ẹ̀fẹ̀, jẹ́ ká ka nǹkan tó gbé wá, ó kàn ń pariwo.
Jẹ́ káwọ́ bóyá ó lọ lé kí ó jẹ́ kó ka Lárúbáwá kí n gbọ́.
Okay. Ẹ wo Mr. Bohan, stop being disruptive.
Ṣé kọ́ já ẹ bọ́lẹ̀ náwó ráyè ìjọba yìí kan pariwo ni.
Ẹ ṣọmọdé náà, ẹ behave ara yín, please. Kí ló dé? Why are you acting like a freaking rowdy cunt? Stop it.
Wọ́n lẹ́ran lẹ́yìn, wọ́n lẹ́ran ní ẹ̀yìn àfa ọ̀dẹ̀ tó ń wùwà ẹran náà.
You also are acting like a miscreant.
Ó ń ṣe ó ń ṣe bí ó ń ṣe bí ewúrẹ́. Ẹni sùúrù jọ.
Ẹ̀ ń ṣe bí ẹ̀ ń ṣe bí ẹlẹ́dẹ̀.
Right. Yes, ẹlẹ́dẹ̀ ni mí, mo dẹ̀ máa dó ànábì náà dó ẹlẹ́dẹ̀ ṣẹ́ mọ̀. Ànábì ó dó kẹ́tẹ́kẹ́tẹ́, ó dó ẹlẹ́dẹ̀.
Kò mọ̀ kò mọ̀ kò mọ̀ pàánà bíi dóra kù ní kò mọ̀.
Ó dó everything. Yes, ẹlẹ́dẹ̀ ni mí. I'm proud to be a pig.
Ànábì
Ẹ Mr. Brian, Mr.
òun ṣoògùn, ànábì òun ṣe
Brian, ẹ yé ṣe bí ẹ yé ṣe bí.
Oink oink.
Tánà bí ò lè dó, ó lè dó bọn.
ànábì òun ṣe fá ànábì
Ah,
Ànábì náà dó ẹlẹ́dẹ̀. Ẹ jẹ́ carry on.
ànábì òun ṣe
Ànábì dó ẹlẹ́dẹ̀, ẹ jẹ́ ń kà dé.
A máa já yín bọ́lẹ̀ o. Mi láì bẹ́ yín ṣe yìí náà.
ẹ̀ mute mi, wọ́n máa já mi bọ́lẹ̀ pẹ̀lú sọ.
Ẹ
Ẹ jọ
Ẹ̀ ń sọ ẹ máa já mi bọ́lẹ̀.
dúró náà, ẹ lísìn, ẹ jẹ́ ká kà nǹkan tá a fẹ́ kà náà.
gbogbo ilé ms ẹ fi ẹnu ilé tó bá ti hàn ní máìkì kalẹ̀, ẹ jí kó sọ nǹkan tó bá fẹ́ sọ, gbogbo adákẹ́.
Kí ló dé ń ṣe báyìí náà?
Ah, ọ̀gá ọ̀.
Narrated Al-Qasim bin Muhammad.
Kò sí tó ń jẹ́ Alkasim, kò sí tó ń jẹ́ Alkasim, ìkakúka ní ẹja rí.
Alikazim bíi Muhammed wípé
Ẹgbẹ́nu òṣì yín dákẹ́ náà, kí ló ń ṣe bọ̀bọ̀ ẹ̀ yá wèrè ni? What's this nonsense?
Kí ló ń jẹ́ Alkasim?
ó dẹ̀ jẹ́ ká kà á náà,
Wọ́n dẹ̀ ń bẹ́yìn látẹ̀kọ́ ẹ mute mic
Orí dàrú,
kí ló tó ń ṣe bí ẹran báyìí náà?
yẹn ọ̀kẹ́ drop wọn jọ, kí ni gbogbo nonsense?
orí dàrú. Ah,
Kí ló tó ń ṣe bí ẹran báyìí náà? Tó
má
Wọ́n ń ṣe bí ẹlẹ́dẹ̀.
bá ríyàn bí ẹ tó bá ríyàn bí ẹ jẹ́ ká kà nǹkan tá a fẹ́ kà náà, ọkàn ń hùwà ẹran ta gbangba ni.
kàkàkùkà olówó Èkó, má kàkàkùkà fún mi. Wárẹ̀ balẹ̀, má kàkàkùkà. Jẹ́ kí n kà á fún ẹ tó bá lè kà á, má kàkàkùkà.
Jẹ́ ká kà á, má ṣe ìyọnu, jẹ́ ká kà á, kí ló tó ń hùwà bí ẹran náà?
Ẹ má kàkàkùkà tó bá ti
Ah, ọ̀gá o.
kọ́ ẹ tẹ̀lé wá kàkàkùkà.
Bóyá kẹ drop ẹ̀ náà, kẹ kà á tán, ẹ drop ẹ̀ tẹ bá dẹ̀ ti kà á tán, ẹ drop ẹ̀ tẹ bá dẹ̀ ti kà á tán, kó wá sókè padà, ẹ drop ẹ̀.
Olódò lẹ́jọ́ bá wa ṣe debate. Tó bá ẹni tó bá ṣọ̀ fún yín, ẹ wá wọ́n náà wọ́n di.
Ẹ jẹ́ adákẹ́, ẹ jẹ́ adákẹ́, ẹ jí kó sọ̀rọ̀.
Ẹ dọ̀ ẹ̀hẹ́n, ẹ̀yin ẹ̀ kà á, tẹ bá ti kà á tán, ó yá kó wá padà wá sókè.
Ah, olórí burúkú làwọn pípọ̀ yìí o. Kí ló dé tó ń ṣe báyìí?
Ṣe rí idiot ló náà nǹkan tá a mọ̀ ní fake account tó gbé ló fi ń ṣòṣì tó ń ṣe yẹn, mo ti lọ yẹn lọ́wọ́ dáadáa.
Narrated Al-Qasim bin Muhammad. Ó ní ká má pè Kazeem Hashiri. Al-Qasim bin Muhammad.
Alikazim bíi Muhammed wípé
Aisha, complaining of headache, said,
ó ní Aisha ń sọ̀rọ̀ nípa orí fífọ́ wípé
orí ń fọ́ Aisha. Oh, oh my head.
Ok. Ok, Aisha ń sọ pé orí òun o.
Allah's messenger said,
Muhammadu òjíṣẹ́ Allah wípé
I wish that had happened while I was still living.
ó ní òun rò pé nǹkan yẹn ṣẹlẹ̀ nígbà tóun yìí wà láyé.
For then I will ask Allah's forgiveness for you
Ó ní nígbà náà òun ò bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ látọ̀dọ̀ Allah fún un.
and invoke Allah for you.
Òun ò bá bá pé Allah.
Aisha said,
Aisha wípé
ah, kí ló kọ́ mẹ́ẹ̀?
èdè Lárúbáwá níbi yà wà kún wà tún kúyà
Watuklaya by Allah.
wàtúkúláyà nípa Allah.
I think you want me to die.
Ó ní ó rò bó jẹ́ ó fẹ́ kóun kú.
And if this should happen,
Ó ní tí eléyìí bá ṣẹlẹ̀,
you will spend the last part of the day sleeping with one of your wives.
ó ní ó máa lo ìgbẹ̀yìn ayé ẹ̀ nígbẹ̀yìn ayé ẹ̀ nípa kó sùn tìyàwó rẹ̀.
The Prophet said, No,
Muhammadu wípé ó ní rárá o.
I should say,
Ó lóun á wípé orí òun o.
Oh my head, I felt like something for Abu Bakr and his son.
Ó lóun rò nǹkan lórí òun fún Abubakar àti ọmọ rẹ̀.
Okay, I felt like sending For Abu Bakr and his son.
Ó ní òun rò lórí òun kóun rán Abubakar àti ọmọ rẹ̀.
And appoint him as my successor.
Kóun yọ̀ ní ẹni tó máa ṣe lédè òun, á ṣe lédè òun, igbákejì tá a máa darí lọ.
Lest some people claimed something or some others wished something.
Tí àwọn kan bá wá ń ro nǹkan àbí wọ́n ń fẹ́ ṣe nǹkan kan.
But then I said to myself,
Nígbà náà òun sọ fúnra òun pé,
Allah would not allow it to be otherwise.
Ó ní Allah ò ní jẹ́ kí nǹkan yẹn ṣẹlẹ̀.
Otherwise, the Muslims will prevent it to be otherwise.
Ó ní àwọn Muslim aṣáfẹ́ kó rí bẹ́ẹ̀. So ẹ jẹ́ káwa ka ibi tí májèlé ti pa Muhammadu tó ráfà yẹn kan ṣà ń jà. Ètò ẹ̀kọ́ fi
Olówó Èkó àdìtì ò bá kọ̀pù claim ẹ̀, Aisha ló ń complain of headache.
Kátikàti tiẹ̀, kátikàti tiẹ̀ ní gbogbo nǹkan tó sọ ń bẹ̀ kátikàti.
Òun náà ni.
Ní tẹ́ bá wo òkè kìíní yẹn rí pé ó sọ pé "I am sick" or "Oh my head" or "My ailment has been abrogated." So kò jọ mọ́ nǹkan tí à ń sọ pé nǹkan báyìí ló pa Muhammadu. Ìyẹn tó bá jẹ́ ti Muhammadu ni wọ́n máa kọ́ sókè pé orí fífọ́ tó pa Muhammadu. Very simple. Allah wife àbí ms ẹ gbébi tí ikú tó pa Muhammadu sí kí gbogbo ayé rí.
Ẹ fún mi one.
Hello.
Sheikh, ẹ hold on, ẹ jọ̀ọ́. Ṣé gbọ́?
Okay.
This Sahih al-Bukhari 4428. Narrated Aisha.
Sahih Bukhari 4428.
Narrated Aisha.
Aisha ń ṣàlàyé pé
The prophet in his ailment in which he died
mo bí ọgbẹ̀yàn gbọ́ Muhammadu lórí àìsàn tó kú lé lórí
used to say,
ó máa ń wí pé,
"Oh Aisha,
Aisha ìyàwó mi o,
I still feel the pain caused by the food I ate at Kaiba.
Ó lóun yìí ń jẹ̀rora oúnjẹ tóun jẹ nílé Kaiba.
And at this time,
Nígbà lákòókò yìí,
I feel as if my aorta is being cut out from that poison."
Ṣe ń gbọ́? Ó lóun pé gbogbo ìfun òun ti já bútẹ́ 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 nínú májèlé tóun jẹ nílé arábìnrin kan tó ń pè ní Kaiba. So ṣebí ẹrí pé lèyí ó ṣàlàyé pé ikú tó pa Muhammadu májèlé, ìwọ lórí fífọ́, báwo ló ṣe jọra wọn? Àfa à ń sọ fún so àfa ibi tó bá wà ń sìn káwọ́ sórí nǹkan tó ní kí sọ yẹn kó wá máa sọ fẹ́lẹ́ dá ẹ̀. Àfa, nǹkan tó ní kí sọ yẹn wá máa sọ fẹ́lẹ́ dá ẹ̀ ń sìn bàbá ti fún ẹ lẹ́rìí.
Olódo ni bọ̀bọ́ yẹn, olódo. Ojú ẹja ló mọ̀ ọ́ jẹ.
Wọ́n ti gbé dé sókè, ó ti wà lókè.
Ṣíọ̀.
Nǹkan tó sọ yẹn gbọ́wọ́ sórí ẹ̀ kó wá máa sọ pé ìṣẹ̀dá rẹ o, gbogbo nǹkan tó sọ ó yá kó máa ṣẹlẹ̀ sí ẹ. Ẹ máa wá máa pa ẹ máa jà kiri àfi jalẹ́ lè jà kílẹ̀mù ẹyẹ kan sìn ẹ lè rí mú jáde.
Ẹjọ́ tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ jí kó sọ̀rọ̀ ká tẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ sọ, ọmọ ẹrú.
So àfa akílẹ̀ tún fẹ́ sọ?
Ó yẹ ẹ fún mi ní time kí n fi sọ̀rọ̀. Honestly, ẹ má ẹ da mo fẹ́ plead ni, mo fẹ́ plead ni. So I just want to ask you, just give me some time to talk, don't interrupt.
Ẹ máa dákẹ́tẹ́ tó sọ̀rọ̀, ẹ kọ́kọ́ ní gbogbo lè má bínú pé ẹ parọ́ nípa ẹ̀rí tẹ́ mú wa, torí kò sọ pé orí fífọ́ ló pa ànábì.
So Irọ́ o, mi ò parọ́ rárá, mi ò parọ́ rárá, mi ò parọ́.
No, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ kọ́kọ́ ní kí gbogbo lè má bínú, ẹ̀rí tẹ́ mú wa. Nǹkan tá a máa sọ lélẹ̀ tí tó dákẹ́ fún ẹ kọ́kọ́ ní kí gbogbo lè má bínú pé ẹ̀rí tẹ́ mú wá o kò jọ nǹkan tí ẹ̀ ń sọ nísìnyí.
Jẹ́ kí n sọ̀rọ̀, mi ò parọ́. Mi ò parọ́.
Àwa lè fún yín lẹ́rìí pé májèlé ló pa Muhammadu.
Ó jọ mọ́, ó jọ mọ́, ó jọ mọ́, ó jọ mọ́, ó jọ mọ́.
Èmi ò ní dákẹ́ iṣẹ́ máa sọ̀rọ̀, ẹ kọ́kọ́ ní kí gbogbo lè má bínú náà.
Farabalẹ̀, farabalẹ̀ guy, farabalẹ̀, farabalẹ̀ náà.
Ẹ ní kí gbogbo lè má bínú.
Olówó Èkó, Olówó Èkó,
Farabalẹ̀. Ah, àánú jọ mọ́. Mo ti sọ pé kí ẹ jẹ́ kí.
Olówó Èkó, Abraham, Olówó Èkó,
Hello, hello, hello,
Mufti Mufti, ẹ fi àfàsọ̀lá lẹ̀ fún.
hello, hello.
Àfàsọ̀lá ẹ á lù ẹ̀ kẹjọ
Olówó Èkó.
Ó yá, Àfàṣọlá.
fárábìkì bá yé ẹ̀jẹ̀ ọmọ ẹrú ọbẹ̀ bá àwọn ọmọ ọba sọ̀rọ̀.
Ọmọ ẹlẹ́dẹ̀. Ó yá, ẹ fàfàṣọlá lẹ̀. Àfàṣọlá ti bá a lálẹ́ yìí. Ok, ó yá Àfàṣọlá, mo ti ń retí ẹ tipẹ́tipẹ́. Ó yá, ó yá Àfàṣọlá, padà lọ síbi lárúbáwá ẹ.
Ó yẹ bá wa gbé àdìsí yẹn, ẹ bá wa gbé àdìsí tó gbé wá yẹn, ẹ bá wa gbé àdìsí yẹn padà.
Ẹ gbé padà.
Ìyá má gbàgbé wípé ọ̀rọ̀ tí wọ́n bi ẹ́ léèrè lẹ́ẹ̀kan òun náà ni wípé ó sọ wípé orí fífọ́ ń ló pa ànábì.
Fara farabalẹ̀, jẹ́ kí n sọ̀rọ̀.
Ó fẹ́ ní tẹnumọ́ ní sùúrù.
Mo ti ní kí n sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Níbẹ̀ yẹn ni a fẹ́ padà sí, ní sùúrù, farabalẹ̀. Níbẹ̀ yẹn la fẹ́ padà sí.
Ibẹ̀ náà lèmi náà fẹ́ padà sí.
Ó sọ wípé orí fífọ́ ní sùúrù.
Farabalẹ̀, mo fẹ́ padà síbẹ̀ ni.
Ó sọ pé orí fífọ́, ó sọ wípé orí fífọ́ ń ló pa ànábì àti ibà Àti fífà ni ló sọ pé ó pa ànábì.
Àfáà yìí kọ́ sọ̀rọ̀ ní sùúrù.
Àwọn dẹ̀ sọ fún ọ wípé táwọn bá mú ẹ̀rí tàwọn wá tí kì í bá sorí fífọ́ ń kọ́. Ìwọ wá sọ pé tó bá mẹ́rí rẹ wá, ó kọ́kọ́ fún ìran rẹ lépè wípé yóò kọ́kọ́ rí báyìí. So wọ́n wá sọ fún ọ pé táwọn bá mú ẹ̀rí tàwọn wá ń kọ́, ajẹ́ tí wípé èpè yẹn ìwọ gangan fún alára rẹ ni wàá sọ ọ́ padà. So náà nísìnyí ó wá lọ gbẹ́rìí wá. So ẹ̀rí tó gbé wáyìí òun náà nìyí. Ó yá, kí ló fẹ́ jẹ́ ká ṣe sí i?
Olódo ẹlẹ́dẹ̀.
Bí ó ṣe sọ̀rọ̀ tán yẹn, wá farabalẹ̀ kí n sọ̀rọ̀. Ẹ ní kí ajá kan má gbó ń bẹ̀ yẹn mọ́, gbogbo ẹlẹ́dẹ̀ tó ń sọ̀rọ̀ yẹn kó gbẹnu sọ̀hún. So
Ajá wo ló fi síbi tí ń gbó?
Lajá.
Ajá wo ló fi síbi tí ń gbó? Ó sì wá gọ̀ báyìí.
Kí ni ìnira ẹ̀ tó bá ponú?
Ìwọ fajá síbi tí ń gbó ni. Ìwọ náà gbọ́rọ̀ yẹn jáde lẹ́nu òpònú ara rẹ̀. Ó sọ pé nìkan ajá.
Nígbà tó ń pe bàbá ẹ lólókó gbógi, tó ń pe ìyá ẹ ní gbogbo orúkọ tó ń wẹ̀, ta ló bẹ jà sí, ta ló pa, ta ló nù ẹ mọ́ á pè lẹ́lẹ́dẹ̀, mo pè é lájá inú
Ṣé wọ́n fajá síbí ni?
Bàbá ẹ ní ajá.
Àbásọ̀lá, ẹ má ní o sọ níjà ẹjọ́.
tó lọ jàre Fara ẹ balẹ̀.
Ọ̀rọ̀ làwọn fẹ́ gbọ́.
Ok.
Ẹjọ́ sọ̀rọ̀ ẹjọ́.
Ẹ jẹ́ kí Ìṣọ̀lá máa bá mi sọ̀rọ̀ lọ kí
Ẹ mọ́ jà,
Ẹja máa yìí bọ́ náà.
Àti fi yín lẹ̀, ẹ má jà.
Now So Ìṣọ̀lá, lọ síbi lágbáwá yẹn, màá kọ́ gbé e lọ sí àì máa tún fún ẹ ládìsí mi, ẹ̀rí pọ̀n lẹ́bìbà. So kọ́kọ́ lọ bá mi ka lágbáwá yẹn náà, torí pé English tẹ́ ń ka yẹn òun kàbá, kí ló ń jẹ́ kàbá?
Ẹ jẹ́ kí bàbá yóò ní respect fún Ó ní respect kankan.
Farabalẹ̀, jẹ́ ń sọ̀rọ̀, jẹ́ ń sọ̀rọ̀. Farabalẹ̀, òpònú, òun wá respect.
Ìgbà tó lówó Èkó fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, èdè àpọ́nlé fi bẹ́ẹ̀ sọ̀rọ̀, kí ló dé tó ní respect?
Ìwọ wá respect.
Ẹ fún wọn lẹ̀, ẹ fún wọn lẹ̀, Àbásọ̀lá.
Farabalẹ̀, lọ síbi lágbáwá.
Àbásọ̀lá, ẹ fèsì ara yín, ẹjọ́ ẹ̀kẹ́ nìkan má dà sí, ẹ fún wọn lẹ̀.
Kàbá. Àwọn ọ̀dẹ́ ẹgbẹ́ ìgbà tó fẹ́ ka tí wọ́n ní kàbá, kò sí nǹkan tó ń jẹ́ kàbá.
Má búyàn, má búyàn, má búyàn sọ̀rọ̀.
Mo Mi ò ṣe ní bu ẹ, ìwọ tó ti ń sọ̀rọ̀ sànàbì láti gbà yìí.
Má búyàn.
Ta ló mọ bàbá ẹ sọ̀rọ̀ sànàbì?
Àlàyé ẹja já bọ̀bọ̀ ìbọ́lẹ̀, kò ní nǹkan kan tó fẹ́ wá ṣe ń bì.
Ká lárúbáwá, ká lárúbáwá tó bá bí yín dáa, ẹni kò ká lárúbáwá tó bá bí yín fọ́, ká lárúbáwá.
Ẹja fọ́ kàbà. Ó fẹ́ pè
Ọba Ìṣọ̀lá, ṣe fẹ́ carry on conversation yìí àbí ṣé ká drop ẹ̀?
Yá, ẹ jẹ́ ká sì
Mo ti gbé lárúbáwá yẹn síbí báyìí, kọ́ behave ara wọn.
Ẹ dá
Ẹ jẹ́ ká drop ẹ, kò ní nǹkan kan tó fẹ́ ṣe.
Bluetooth yansh kìíní ẹ live pause ló sọ ẹ lọ.
Ẹ má live pause. Okay, mo ń bọ̀, give me one second. Mo fẹ́ gbé lárúbáwá yẹn síta.
Ó ti wà ń bẹ́ already, but ó wá kọ live pause.
Ẹjọ́ ẹ má Ẹ tí wọn ẹ fà àwọn méjèèjì lẹ́ẹ̀kan sọ̀rọ̀.
Ó ti wà okay báyìí. Ó tún ti lọ, ó tún ti lọ o.
Ó wà ń bẹ òkè. Àáfàá, má búyàn.
Ó tún ti lọ.
Má bú ànábì. Ànábì ò ṣe yẹ Ànábì ò ṣe bàbá ẹ.
Ẹ ó ti jáde, ó ti jáde.
Ẹ bá wa sún sí.
Ànábì ò bá ẹ tán tó ń gbọ́ tí bá bú ànábì.
Ẹ kí ló wá kàn mí pẹ̀lú bàbá tiẹ̀? Kí ló kàn ẹ? Kí ló kàn mí pẹ̀lú bàbá ẹ tánà bí bàbá mi tán?
Eléyìí ò lọ́rọ̀, eléyìí ò lẹ́kọ̀ọ́ rárá rárá àtọ̀. No, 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 no.
No òpònú, ìwọ lẹ́kọ̀ọ́ ló ń dárúkọ ànábì.
Eléyìí ò lẹ́kọ̀ọ́. No, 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 no. Ẹ jẹ́ ká drop ẹ̀.
Ànábì ṣe bàbá bàbá ńlá kù bàbá ẹ.
No, eléyìí ò ready for anything.
Ànábì ẹ ò ní soríire.
No.
Má jẹ́
Bàbá ẹ ò ní ṣoríire.
Ayé ànábì rẹ máa bàjẹ́.
Bàbá tó bí ẹ,
Ayé ìran rẹ máa
Ó yá,
bàbá tó bí ẹ,
ṣòfò.
ní sùúrù.
ayé ẹ.
Ayé rẹ ti bàjẹ́ dànù, olórí burúkú, òpònú. Eléyìí ò lẹ́kọ̀ọ́ rárá náà. Ah ah.
Ó wá ṣépè fáànù, ó wá ṣépè gbogbo aburú ànábì, ó wá ṣépè kó
Kíní yẹn ń já kíní yẹn ń já wọn jẹ, kíní yẹn ń já wọn jẹ ni.
Ẹ mọ tó ṣẹlẹ̀ sà, ṣe rí gbogbo ẹni tó bá ti wọ bíi tí ò bá ti lédè àpọ́nlé, kó hùwà bí ọmọ Yorùbá àtàtà, ẹ dá wọn jùlẹ̀.
Ànábì ò ní soríire.
Ìgbà tó lówó Èkó fẹ́ bá sọ̀rọ̀, olóko Èkó tún lo ẹ fún ta ni wọ́n tí wọ́n lo ẹ fún tí náà àṣà tó kọ́ lára ẹni tó tẹ̀lé náà ló ń wù wá tẹ ẹ lọ ẹ respect díẹ̀ fáwọn tó jù ẹ lọ ń bì. Ó dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n ni ẹ fọ̀nà àti wà lọ́wọ́ ẹ̀.
Kò fẹ́ kẹ́ sí òun hàn ta gbangba.
Ẹ jọ alájà bá ṣe ní àáfà kan bẹ̀, àáfà yẹn ó ti lọ ni. Mr. Ah, mo fẹ́ gbé champion. Ah, èyí ti gbé lómi, mo fẹ́ tẹ́yìn kan bá ti bọ́ọ̀lù ẹ̀jọ̀ ẹ bá mi gbé champion, ó ti wà ń sàlẹ̀.
Ẹ kalẹ́ o, sàlámù alaykum, ẹ kalẹ́ o. Ẹ kalẹ́ o.
Àyè míì náà tún wà ń bẹ́ẹ̀ tẹ̀lé gbìyànjú sí.
Salam abọ́rúbọyè.
Àbọ̀rú àbọ̀yè o.
Ẹ kalẹ́. Ẹ kalẹ́ o.
Ẹ káalẹ́ o.
Gbogbo àtọ́ bàbá champion.
Naam.
Ẹ àbọ̀rúbọyè àfa àtìlẹ́fẹ́
Àbọ̀rú àbọ̀yè o.
Mùsùlùmí ẹ tó sọ̀rọ̀. Naam.
Ẹ ṣe àbọ̀rúbọyè.
Mo ní àbọ̀rú àbọ̀yè o.
Àfáà ní mi lè ṣàbọ̀wò
Nílẹ̀ yìí wá ti sàlámà lẹ́kùn sáwọn ẹ̀lẹ́bọ fún.
Mùsùlùmí. Ẹ ó dà, ẹ kalẹ́ tó.
Ẹ ṣe àbọ̀rúbọyè sàlámà lẹ́kùn.
Èyí wọ́n bá yín gúrùpù yín ni.
Ẹ̀yin náà ṣàbọ̀rúbọ̀ yìí.
Mi lè ṣe, mi lè ṣe, mi lè ṣe.
Bàbá àfà, ẹ sọ ìtumọ̀ sàlámà lẹ́kùn fún wa.
Ẹ bọ́lẹ̀ ọ̀rọ̀ double tap. Ẹ
Sàlámù àlékún ọ máa dọ́wọ́ yín o, kẹ́ ẹ gbà fún Ọlọ́run pápátá, kẹ́ ẹ gbà Islam, ó dọ́wọ́ yín.
Àní ẹ sọ ìtumọ̀ sàlámà lẹ́kùn.
Òun náà ni mo sọ fún yín yẹn, ó dọ́wọ́ yín o, kẹ́ ẹ gbà Islam.
Lọ́wọ́ àwọn bàbá ẹ̀.
Ṣé ìtumọ̀ sàlámà lẹ́kùn nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà ẹ wò wáyé ìlànà tó láyà alàlẹ́ káàsì bí ìlànà wí náà.
Aburú
Wáyé tẹ̀ ń parọ́.
Ọ̀ya, ẹ púrúfù ẹ o, ẹ púrúfù ẹ, ẹ púrúfù ẹ, ẹ púrúfù ẹ.
ọmọ bónírọ́.
Lànà tó lálẹ́ ẹ púrúfù ẹ.
Wáyé tí Wáyé tó ń parọ́ pé ẹ sàlámà lẹ́kùn yẹn o.
Ẹ púrúfù ẹ, ó yá, ẹ sọ.
Afágbà mùsùlùmí ni.
Ó yá. Ẹ tó sọ pé kí ni ó yá?
Kúlìlì haqqa walau kana mọ́ra.
Sàlámù sàlámù yẹn, kí náà ń pè nínú kéwú?
Mọ̀ ṣé mi kọ́ lárúbáwá ni olókàn mi pẹ̀lú
Kí náà ń pè kí ni wọ́n ń pè sàlámù yẹn, kí náà ń pè nínú kéwú?
Ẹ̀yìn Abe nice a
Èmi ò mọ̀, kò kàn mí.
Àyè kí ló wá ń jẹ wá ní láti wá jiyàn?
ní
Ó yá, kí wá ní ìtumọ̀ sàlámù?
alọ́rọ̀ tá à ń tún bí báyìí.
Kí wá ní ìtumọ̀ sàlámù àlékún?
Abe nice alọ́rọ̀ tá à ń tún bí báyìí. So wọ́n ní poison ló pa ànábì.
Kí ni ìtumọ̀ sàlámù àlékún? Kí ni ìtumọ̀ ẹ̀?
Ó ní sùúrù, wọ́n ní poison ló pa ànábì, wọ́n ní májèlé ló pa, sọ́ọ̀lẹ̀ lásán ló pa ànábì, tó já sí wípé sọ́ọ̀lẹ̀ lásán yẹn mírèkù lélẹ̀, ó wá mírèkù ànábì lọ. So níta wá fẹ́ fàyọ níbẹ̀ nísìnyí náà
À ń ṣe prógámù lọ́wọ́ ni.
Àfàṣọlá, Àfàṣọlá,
ni pé
À ń ṣe prógámù lọ́wọ́.
Àfàṣọlá, ẹni sùúrù, ibi tẹ́ ń gbé wọn lọ yẹn ti pọ̀ jù. Àní kó kí wa ní àbọrúbọyè, ó ní sàlámà lẹ́kùn, kó sọ̀túnmọ̀ sàlẹ́mọ́kùn, ó ń parọ́ pé ẹ̀yin ọ̀dọ̀ ọwọ́ yín mùsùlùmí, olókàn wá pẹ̀lú mùsùlùmí ibi tá a wà yìí. Tí ó bá jẹ́ pé ó sọ ìtumọ̀ sàlámà lẹ́kùn ni, àwọn ò kọ́ ní ìtumọ̀ àbọrúbọyè, á dẹ̀ kí wa, á dẹ̀ sọ ohun tó fẹ́ sọ. Wa jàgídíjàgan tá a fẹ́ ńlẹ̀ wa náà nìyí. Ah.
Ṣé àfẹ̀rẹ̀dáùsì yẹn sí wọ́n sán wá dá sétò ni? Àfẹ̀rẹ̀dáùsì sán wà ń bẹ̀. Eléyìí ò fìrìdáùsì, iná tààrà ní jahannama leléyìí o, kò fìrìdáùsì rárá. Iná tààrà ní.
Kí ló tún dé báyìí? Ẹ lọ ké èdè lédè, ẹ máa ṣe champion lórí èdè tí wọ́n fi lè gbà yín sílé.
Fáṣáájú tó wà sálẹ̀, nǹkan tẹ̀ kọ yìí fọ́ ni o.
Èdè tí wọ́n lè fi gbà yín síbi iṣẹ́ kankan. Ní kí ni tiwọn sàlámà lẹ́kùn? Irọ́, ìyẹn jẹ́ èdè bàbá tèmi.
Burian tún ti padà dé, ó máa tó bóyá nẹ́tíwọ̀kì ẹ̀dẹ̀ ni. Àṣùbù náà là ṣe wà ń bẹ̀. Kí ló ń ṣe nẹ́tíwọ̀kì ẹ̀yin èèyàn yìí báyìí?
Kí lẹ̀ ń gbé òpònú, kí lẹ̀ ń gbópònú ìwá sókè fún? Èèyàn tó rúdù tó báyẹn, kí lẹ̀ ń gbópònú ìwá sókè fún?
Ó yẹ kẹ́ ẹ gbé wá sókè mọ́ náà.
Àkí ló ń wá sókè fún? Èèyàn tó rúdù tó báyìí, tí ò lẹ́kọ̀ọ́, tí wọ́n tí tó wá display àwọn òbí rẹ̀, báwọn òbí rẹ̀ ṣe rí, ó wá display rẹ̀ online.
Òun náà mo já wò pé
Ìyẹn ṣépè fúnra rẹ̀.
Sheikh Alikata, ah, ọmọ Qatar lélẹ́yìí, Sheikh eléyìí ó dà pé àwọn òyìnbó Qatar lélẹ́yìí, àwọn Arabu Qatar. Sheikh Alikatari.
Katangua.
Alikatari.
Àmọ́ wá sí nǹkan lẹ̀ Yorùbá o.
Ṣé wà ń bẹ̀?
Nǹkan sí.
أنتم بخير.
Yorùbá là ń sọ bí o, àwọn ò sọ Lárúbáwá bí o.
Ọmọ Qatar lélẹ́yìí.
Scam yẹn nìyẹn. Scam yẹn nìyẹn.
Scam.
Táwọn bá ti táwọn lè sọ Yorùbá, èdè wọn ni.
Ó ti dá. Jọ nítorí Ọlọ́run, àbọrúbọyè là ń kíra wá ń bí, àbọrúbọyè.
Scam yẹn nìyẹn.
Mo ti larí ẹ̀mọ́ káàbà gbọ́dọ̀ máa bá àwọn
Ah, ah, ẹ má bínú, àbọ̀rú àbọ̀yè, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Gbogbo àtọ̀ ìyá mi.
Àṣẹ, àṣẹ sà, ẹ kalẹ́ sà.
Wàhálà.
Oh God.
Mo rẹ́ni kejì sọ́dọ̀ yín ni wọ́n ti ń rẹ́rìn.
Wàhálà.
Àáfà yẹn ni àáfà ṣẹ̀ṣẹ̀ parí igbó rẹ̀ ni.
Ah, bí bàbá rẹ ṣe mú gbó.
Ẹ ti wà láìfọ̀.
Ọgbẹ́ mi wá láìfù. Èmi kàn mọ́ fi wọ́n ṣe yẹ̀yẹ́
Ó dà pé ẹ̀gbọ́n ó dà pé lè yóò wà láìfù rẹ̀ lárí ẹ̀mọ́ káàbà.
Ọ padà.
Àbọ̀rọ̀ àbọ̀yọ̀.
Gbogbo àtọ́ bàbá wa.
Ó sì bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn.
Ó dà pé nẹ́tíwọ́ọ̀kì yẹn ni o. Èmi kàn ṣàkíyèsí kan, mi mọ̀ bóyá ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi ṣàkíyèsí yẹn o. Ó dàbí pé nínú Kùránì yẹn, mọ́síjídì ni wọ́n ti máa ń kírun. Níbo ni wọ́n ti rí mọ́ṣáláṣí? Èdè ibo nìyẹn?
Kò yẹ wá fún wọn o.
Ẹ bá wa bí wọ́n kán wá dìfẹ́ǹdì ibi tán ti rí mọ́ṣáláṣí. Kò sí mọ́ṣáláṣí nínú tírà o, kò sì sí mọ́ṣáláṣí nínú àdíìsì, kò sí nínú Kùránì. Níbo náà ti mú yẹn wá?
Sheikh
Wọ́n ń gbé wa mọ́ra.
Sheikh Abdulmumin.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́, àwà pẹ̀lú yín sà.
Ẹ kalẹ́.
Yes sir. Ẹ ṣíṣẹ̀ díẹ̀ kúrò sáà ibi tẹ́ wà yẹn, nẹ́tíwọ̀kì yẹn fẹ́ rí bákan bákan.
Àkọ́kọ́ lórí àwọn ṣé ń gbọ́?
À ń gbọ́ bọ̀, ẹ move díẹ̀ kúrò bẹ́ẹ̀ yẹn, network side ibi tẹ́ wà yẹn, nẹ́tíwọ̀kì yẹn. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
Hello, ṣé ń gbọ́ báyìí? Ṣé ń gbọ́?
Ẹ gbé fún yín, ẹ gbé fún yín, ẹ gbé fún yín side ibi tí Quran wà, ẹ gbé kúrò bẹ́ẹ̀.
Hello, hello, mo gbọ́, mo
Ẹ èmi mo ti ń gbọ́ yín báyìí, mo ti ń gbọ́ yín báyìí.
ṣé ń gbọ́ mi? Okay. Lórí àwọn àkọ́kọ́, àwọn tí wọ́n ń tú, tí wọ́n narrate hadith yẹn jáde, ṣe understand mi? Kò kí ń ṣe ìtumọ̀ nǹkan tí wọ́n kọ ní Arabic ni àwọn yẹn ń kọ sí, ni wọ́n ń translate jáde síta nínú nǹkan yẹn.
Ok, ṣé kán gbé Arabic yẹn wá padà?
Lápèjúwe nísìnyí, tẹ́ bá lọ ra Quran, ẹ máa gbọ́.
Kí wọ́n bá wa ẹni sùúrù àfa nídìí ẹjọ́ àfà.
Ẹ máa gbọ́, tẹ́ bá lọ ra
Ẹ jẹ́ kí wọ́n bá wa gbé Arabic ibi tí ànábì tí wọ́n ti fún àtànábì ti jẹ poison, ibi tí ó ti ń sọ fún wípé poison ní dà wọ́n láàmú yẹn, ẹ jẹ́ kí wọ́n gbé Arabic rẹ̀ jáde káfà bá wa kà.
British yansh.
Ó yá, gbé jáde.
Àwọn tí wọ́n kọ́ English yẹn, wọn ò mọ̀ nípa Lárúbáwá rárá.
Nẹ́tíwọ̀kì yóò dáa. Ẹ bàbá, ẹ kúrò sáìdì ibi tẹ́ wà yẹn.
Lọ́kọ̀ wọn à gbọ́ Lárúbáwá rárá, àwọn ni wọ́n gbọ́ Lárúbáwá jù wọn lọ.
Ẹ gbé jáde ṣe, ẹ gbé jáde, ẹ gbé jáde.
Àwọn English yẹn ò gbọ́ Lárúbáwá. Àwọn èèyàn wa ò mọ̀ wípé kí English tó kọ nǹkan kan lédè Lárúbáwá tàbí kó tó tu, ó máa gbàṣẹ kó tó ṣe é.
Ó yá, Sheikh. Tatu lélẹ́yìí. Sheikh, ṣe wà ń bẹ̀? Sheikh Abdulmumin. Ah, oh my God. Ẹ ti gbé fóònù yín sórí Quran tàbí kẹ́ ẹ wà nítòsí Quran. Tẹ́ bá ti wà sáà ibi tí Quran wà, nẹ́tíwọ̀kì yẹn ò ní stable. Ẹ gbé Quran jìnnà síbi tẹ́ ẹ wà.
Kí ló dé? Ms baba, kí ló dé?
Ah, Quran ni máa ń ba nǹkan jẹ́ ni. Quran tó bá pé nẹ́tíwọ̀kì ò ní jẹ́ kí nẹ́tíwọ̀kì dáa. Tí èèyàn bá tún gbé ẹ ẹ báwọn tó bá gbé Quran sórí náà, ẹ̀rí pọ̀pọ̀ wọn ò kì í pé ni.
Olówó Èkó, Àkànbí ọlọ́ba, ms baba, bàbá bàbá, mo kí gbogbo ilé wa bọ́rúbọ yẹ̀wò, ẹ má bínú látàárọ̀.
Gbogbo àtọ́.
Sheikh àti ń gbọ́ báyìí, a ní kẹ́ kúrò níbi sáìdì ibi tí ṣé
Ṣé ń gbọ́ báyìí?
À ń gbọ́ yín.
mosque lè wà ní?
Hello?
Yes. Ṣé mosque lẹ wà ní, Sheikh?
Ṣé Quran ló ń ṣiṣẹ́ pẹ̀lú sáfíìsì?
Ẹ máa ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀.
Ẹni sùúrù.
Ẹ bá wa tú wa tí ń pè yín.
Àní ṣé Quran ló ń ṣiṣẹ́ pẹ̀lú sáfíìsì?
Ẹ má
Ó yẹ bá wa
Ẹ dáhùn ní ẹ dáhùn béèrè
wọrí, ẹ bá wa tú, ẹ bá wa tú, wọ́n ti gbé wá.
ẹ má wọrí, ẹ bá wa tú. Ẹ má wọrí, ẹ bá wa tú.
Ok, kọ́là Yunus ani Zuhuriya. Wọ́n ní Yunus sọ pé látọ̀dọ̀ Zuhuriya, kọ́là Urwatu, pé Urwatu náà sọ pé kọ́lá tí Aisha, pé Sayyida Aisha sọ radiyallahu anha,
Kíkẹ́ Ọlọ́run kó lọ́ máa bá kọ́lọ́n bàbá ní sàlẹ̀kùn kẹrẹ̀ pé kánà nabiyyu sallallahu alayhi wa sallam, pé Ànábì wa Muhammad sọ pé yaqulu fi magdihi alladhi mata fihi, pé ó sọ níbi àárẹ̀ tí ń ṣe tó kú lé lórí pé yá Aishatu, ìrẹ́ Aisha, má azalu ajidu alama ta'am. Ó ní wípé ìyẹ̀ ìgbò lẹ́ni tí ń rí ìnira oúnjẹ tí mo jẹ alladhi akaltu bí kínákan yìí bí nàhìbárì.
Ó ti lọ o.
Ẹ ti pọ̀sẹ̀ ni.
Bluetooth yansh. Bluetooth yansh ó ti pọ̀ sí o. Bluetooth yansh.
Bóyá aláwa ìkú tọ́jú àlá lọ́wọ́ ni o.
Àkọ́kọ́, ṣebí explanation la sọ pé a fẹ́ máa fúnra wa, kò tọ́ fún ẹnìkankan nínú àwa méjèèjì láti máa sọ wípé a fẹ́ máa bú ẹnìkan, bóyá à ń bú ànábì ni àbí mi náà ń
Ó sì wà ń bẹ̀, ó sì wà ń bẹ̀, Sheikh, ẹ má worry, Sheikh, ẹ kà á.
Ẹ máa kà á lọ, ẹ má wọrí.
bú anybody.
Sheikh, ẹ kà á, ó sì wà ń bẹ̀.
Ok, ẹ yá mọ̀ gbọ́ yín. Fa'adha wanu wajadtu inkitoha abuhariyu min salika zum. Lóòótọ́ ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ pé òun ò yẹ kò bò lẹ́ni tí ń jẹ́ ìnira poison tí òun jẹ nínú oúnjẹ, bọ̀ kò sí ẹ̀rí níbí báyìí wípé poison yẹn ló pa Ànábì wa Muhammad.
Ẹ̀yin náà ẹ gbọ́ ẹnu fún alára yín, ẹ gbọ́ Lárúbáwá tẹ́ ẹ kà.
Nínú ẹ máa gbọ́,
Ẹni fi mọ́rìdì yìí àlẹ́sí mọ́ tàfíhì.
ẹ máa gbọ́,
Àbí?
ẹ máa ẹ máa ẹ ẹ mọ̀ tí wọn máràdù ni, ṣé ẹ mọ̀ tí wọn máràdù ni?
Ẹ tẹ̀ tún ní kò sẹ́ẹ̀rí ń bẹ̀ pé òun ló pa. Ẹ ní sùúrù, sẹ́ẹ̀rí kí wọ́n fi síwájú ni fi mọ́rìdì yìí àlẹ́sí mọ́ tà fíhì.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, mo mọ̀ sẹ́yìn ò mọ̀, sẹ́yìn ò, ẹ máa gbọ́, sẹ́yìn ò tó.
Tó jẹ́ pé àìsàn yẹn náà ló pa. Ẹ tún wá ní ẹ tún wá ní ẹ tún wá ní kò sẹ́ẹ̀rí kí ó pa ń bẹ̀.
Ẹ máa gbọ́, fí mọ́rìdì yìí kèé ṣe akítálà náà lò ó, mọ́tà ní kí nǹkan kú fúnra rẹ̀ o.
Ẹ̀hẹ́n.
Ah ah ah
Àkítálà ní tó pààyàn tó bá jẹ́ sí pé súnmù ni ó bá pa ànábì, kèé ṣe lógà tí wọ́n lò ń bẹ̀ nìyẹn o. Ní tí ò yé yín ó pọ̀ ju tó yé yín lọ o.
ah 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 ah.
Fúnra lára yín, ẹ̀yin náà fẹnu ara yín sọ wípé àìsàn yẹn náà ló pa.
Mọ́rìdì tí wọ́n mìn, ẹ máa gbọ́,
Fúnra lára yín, ẹ̀yin náà rí nínú Lárúbáwá níbí.
ẹ máa gbọ́ àìsàn, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mọ́rìdì,
Fi mọ́rìdì lẹ́sí mọ́ tàfíì.
ẹ máa gbọ́, ẹ máa gbọ́, rìsáàcì jẹ́ kó yá wípé kò kí ń ṣe ìwọ yẹn ló pa o. Àárẹ̀ tí ànábì ń ṣe gangan, ẹlòmíì, ẹ máa gbọ́, ẹlòmíì, kò sí ẹ̀rí nínú àdìs ta kà ń bí báyìí, kò sí ẹ̀rí nínú àdìs ta kà ń bí báyìí, kò sẹ́rí nínú àdìs ta kà ń bí báyìí pé ìwọ yẹn ló pa.
Ìwọ yẹn ló pa, poison yẹn ló pa, májèlé yẹn ló sọ́ọ̀lẹ̀ lásán yẹn ló pa.
Àfàwà
Kò sẹ́rí nínú
Ó yẹ mú ẹ̀rí wá
àfàwà.
àdìs.
lọ́dọ̀ tí yín tó pa.
Ẹ wá jẹ́ kí iná mò ń sọ, ẹ jẹ́ kí n ṣàlàyé, kò kí ń sọ̀rọ̀ ọjà, ṣé bí explanation la jọ ń ṣe fúnra wa.
Ẹ lọ mẹ́rìí wá yín tó pa, ẹ mẹ́rìí wá.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ńgbà yẹn, but problem tán ni pé ẹ kí fẹ́ jẹ́ kéèyàn sọ̀rọ̀, ẹ̀yin sọ̀rọ̀, ẹ̀ẹ́dẹ̀ fẹ́ jẹ́ kéèyàn sọ̀rọ̀, kò possible now.
Ẹ má sọ̀rọ̀, ẹ kàn mẹ́rìí wá, sẹ́ mọ̀ pé ẹ̀rí làwa fún yín bí, ẹ mẹ́rìí wá.
Ṣé bí a jọ fẹ́ explain fúnra wa ni? Ẹ jẹ́ kí n ṣàlàyé tí mo fẹ́ ṣàlàyé, so ẹ dẹ̀ máa sọ̀rọ̀ lé lórí.
Ẹ má explain kankan, ẹ mú ẹ̀rí wá, ẹ̀rí.
Ẹ̀rí náà kan mo ṣe bí ẹ̀rí náà mo fẹ́ mú wá nínú àdìsí náà, mo ti fẹ́ mú ẹ̀rí wá fún yín, bọ̀ ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ok, nínú àdìsí náà lẹ ti fẹ́ mẹ́rìí àbí?
Ṣé èmi bẹ́ẹ̀ ni, ṣé èmi máa dákẹ́ fún yín ni?
Ok.
Mi ò lè dákẹ́ fún yín náà. So ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ok, ọ̀ya.
Ó ní yẹ̀kúlù fi mọ́rìdì yìí ń sọ lórí àìsàn sickness, kìí ṣe ìwọ yẹn, kìí ṣe ìwọ yẹn ló pa o, sickness ni tí ń ṣàlàyé pé
Àbá kílẹ̀ kà, kílẹ̀ kà síwájú.
ẹ máa gbọ́ ṣé ẹ mọ̀ tí wọ́n ń pè ní mọ́rádù ni?
Ah, ẹ má ṣàbòsí mọ́, ẹ má ṣàbòsí mọ́, ẹ má ṣàbòsí mọ́.
Ọba Sọlá, ọba Sọlá, ẹ jẹ́ kí wọ́n tún kà.
Kìí sọ̀rọ̀ àbò mọ́rádù, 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 mọ́rádù sí yàtọ̀. Ẹ wo, ok, ẹ wo lógà tí wọ́n lò ń bẹ̀ yẹn, mọ́tà kéèyàn kú.
Àfa, ẹ tún kà kí gbogbo lè gbọ́ lẹ́ẹ̀kan sí, kẹ́ ẹ tú fúnra yín.
Ṣé ẹ ní tí mo ti kà tí mo ti sú síwájú, mi ò lè mi ò lè mi ò mi ò lè padà sẹ́yìn lórí
Ọyẹ ẹ tuntun kà lókè.
Ẹ tún kà, ẹ
Ẹ̀yin lẹ tún dá ọ̀rọ̀ yẹn padà.
yẹkúlù fi mọ́rìdì
tún kà.
Everybody ti understand.
Ok, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sẹ́, wọ́n ní ànábì ń sọ lórí àárẹ̀ rẹ̀, fi mọ́rìdìhì, lórí àárẹ̀ rẹ̀ àlẹ́bí mọ́tà fíhì, tó ṣe pé orí àárẹ̀ yẹn ni ànábì ni ó pa ànábì. Ní tí wọ́n try láti explain fún wa ni wípé lórí àárẹ̀ tó pa ànábì ni ànábì ti ń sọ̀rọ̀.
Àwa ní sọ̀rọ̀ yẹn ṣe bá Aisha náà ní sọ̀rọ̀ fún àwọn èèyàn.
Bó ṣe bẹ́ẹ̀ ṣe kà á lẹ́ẹ̀kan nìyẹn, ẹ tún kà, ẹ tún kà dáadáa.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ tí mò ń sọ. Lórí àárẹ̀ tó pa ànábì, àárẹ̀ tí ànábì ṣe tí wọ́n ló ṣe
Ẹ̀hẹ́.
Ìró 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 ẹ̀ pariwo.
láàárín bí ọjọ́ mélòó kó tó di kúkú, orí àárẹ̀ yẹn lànábì ti ń sọ̀rọ̀ pé á kinní kinní tóun sì jẹ yìí ó sì ń da òun láàmú nínú. Kò sọ wípé nǹkan yẹn ló pa òun o.
Ta ló sọ̀rọ̀ níbẹ̀?
Ẹni tó bá gbọ́ ló gbàyè dáadáa.
Aisha ní sọ̀rọ̀ yẹn wípé ó ń sọ̀rọ̀ yẹn fún yàn.
Ló gà wo ní bàfà ìwà ẹ̀ tẹ́ ń parọ́ báyìí.
Aisha ń sọ̀rọ̀ yẹn
Kí ló ṣẹlẹ̀?
Irọ́ kí ni
fún yàn.
Aisha gba ọ̀rọ̀ wá.
ẹ̀yin ò rìn ní
Ẹ máa gbọ́,
Aisha gba ọ̀rọ̀ yẹn wá, ó
láì
Aisha
dẹ̀
kí ó kankan.
gba ọ̀rọ̀ wá.
fi kún pé àárẹ̀ yẹn náà ló pa á.
Ẹ máa gbọ́, ẹ rìn ní ẹ máa gbọ́, ẹ rìn ní láì kí ó kankan.
Òun ló pa àárẹ̀ tó pa.
Kò kí ń ṣe àárẹ̀ yẹn ló pa.
Ẹ jọ kéèyàn
Àwa rí
Ó yẹ mẹ́rin wá.
kan bá àfa yẹn sọ̀rọ̀. Ẹ jọ kéèyàn kan bá àfa sọ̀rọ̀.
Ok, ẹ mú ẹ̀rí tọ̀dọ̀ ti yín wá. Ó yá, ẹ kà ní Lárúbáwá kẹ́ tú ní Lárúbáwá bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ kà ní Lárúbáwá bẹ́ẹ̀ kẹ́ tú bẹ́ẹ̀.
Bí ìwà lẹ̀sìn, ìwà lẹ̀sìn.
Ẹ̀yin ẹ kà ní Lárúbáwá bẹ́ẹ̀ ṣẹ́ kẹ́ tú bí mo ṣe sọ yẹn. Ṣé mọ́tà kò yàtọ̀ sí kọ̀tálà, kò yàtọ̀ sí akítọ́là ni?
Àfàṣọlá, ẹ máa bá wọn lọ, ẹ máa bá wọn lọ, Àfàṣọlá, ẹ máa wọn lọ.
Mọ́tà ẹni tó kú yàtọ̀ sí ẹni tó ẹ́ sí pé nǹkan pa. Ó ní lóga tí wọ́n máa mú wá níbẹ̀ fún ẹni tó bá lọ sílé ké.
Ẹni tí ẹni sùúrù ẹni sùúrù fúnra lára yín, ẹ̀yin náà wojú rẹ̀ dáadáa.
Ó yá, mò ń gbọ́ yín.
Ẹ jẹ́ ká gbé tọ́pìkì rẹ̀ lọ sókè.
Mò ń gbọ́ yín. Mò ń gbọ́ yín. Mò ń gbọ́ yín.
Ala ala Bluetooth yansh ó ti pọ̀ so.
Ìfẹ́ gbádùn mọ́.
Ẹ̀hẹ́. Ta nìyẹn? Ah ah.
Ó dì ní o.
Ẹ dẹ̀ pa mọ́ ẹ dẹ̀ pa máìkì yín. Ìyá wàkọ́ọ̀là Yunus Anzuriya kọ́ọ̀là Huriwatu kọ́ọ̀láti Aisha radiyallahu anha kọ́ọ̀là Nabiyyu sallallahu alayhi wa sallam yakulu fi mardiyi, níbi àìsàn tó ń ṣe Muhammad àlẹ́zí, àìsàn tó jẹ́ sí wípé mọ́tàfíì òun náà ló pa á.
Mm, mm, mm. Kánà nàbí yìí kò ṣe kọ́là kánà nàbí yìí. Mm. Ó kú sórí ẹ̀, kì í ṣe pé òun náà ló pa á.
Àlẹ́zí àìsàn tó já sí wípé mọ́tàfíì, àìsàn yẹn náà ló bá lọ, ló gbọ̀run alákejì lọ, àìsàn yẹn náà ló gbè
Ẹ máa gbọ́, ó yàtọ̀ sí Ee, àìsàn yẹn ló
Ló
kúrú,
kú sórí ẹ̀,
gbẹ̀mí rẹ̀,
àìsàn yẹn náà ló mú tó fi gbèkúrú jẹ
kì í ṣe pé ló pa á,
ló gbẹ̀mí
lọ́wọ́ ẹbọra.
àìsàn yẹn ló kú sórí ẹ̀.
rẹ̀,
Ọ̀hán.
Orí àìsàn yẹn náà ló kú sí.
ló gbẹ̀mí rẹ̀.
Bọ̀ kò ń ṣe àìsàn yẹn ló pa á.
Ọ̀hán, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n, àìsàn tó pa. So now ibẹ̀ náà tí wọ́n ń sọ, ibẹ̀ láìsà yẹn ti ń ṣàlàyé wípé ó wá ní ànábì ní ń sọ fún Aisha pé ya Aisha,
Mm, mm,
mo pe ìrẹ Aisha. Sẹ́ni wípé kọ́má ti wà ń bẹ̀ wípé Aisha ní ń ṣàlàyé ọ̀rọ̀ fáwọn ènìyàn
mm. Ẹ máa gbọ́, ẹ máa gbogbo ẹ̀ ló ti yé wa.
wípé ànábì níbi nígbà tán béèrè pé báwo ni kí ló pa ànábì, ó wá ń ṣàlàyé fún wọn wípé àìsàn tànábì ń ṣe, àìsàn yẹn náà ló dẹ̀ pa.
Ọ̀yá, ẹ máa kà á lọ. Wọ́n ti pọ́ọ̀sì kìíní yẹn, wọ́n ti pọ́ọ̀sì kìíní yẹn, wọ́n ti pọ́ọ̀sì kìíní yẹn, wọ́n ti pọ́ọ̀sì kìíní yẹn jẹ́. Àní wọ́n ti pọ́ọ̀sì, wọ́n ti pọ́ọ̀sì tẹ̀ǹkà yẹn.
Ẹ̀yin ó yá, Bluetooth yansh, olórí ibú ni àwọn bàbá rẹ̀, bílíkì kínní àbí kíná gbókọ rẹ̀, bílímùd, bàbá rẹ̀ nílé rẹ̀ olórí ibú ni. Lọ bá àwọn bàbá rẹ̀ ṣe léyìn. Ó dà pé kínní yẹn pọ̀ sí o, Bluetooth yansh.
Wọ́n ti pọ́ọ̀sì, wọ́n ti pọ́ọ̀sì tẹ̀ǹkà yẹn.
Tó kílẹ̀ dáadáa kéèyàn wá fẹ́ máa fi rọ́ pa kẹ́ máa àwọn ọmọ Lárúbáwá ti wá bí wọ́n ti ní bó ti rí nìyẹn.
Mọ́tà kò kí ń ṣe ẹ máa gbọ́,
Yorùbá yìí náà ni àdánwò tí ń bẹ lára wọn náà ni pé irọ́ yìí, irọ́ ti fọ́ irí wọn dànù.
kò kí ń sọ̀rọ̀. Irọ́ ni kíni? Ṣé mọ́tà ò yàtọ̀ sí
Irọ́, irọ́, irọ́. Wọn
Irọ́ pọ̀, irọ́
kọ̀tálà ni? Ṣé bí ṣé
sáà fẹ́ bà oúnjẹ yìí náà jẹ́.
pọ̀.
bẹ́ẹ̀ náà kà Lárúbáwá jáde?
Irọ́ ti fọ́ irí wọn dànù.
Ẹ̀ka Lárúbáwá, ṣé bẹ́ẹ̀ ka Lárúbáwá jáde? Lógà pọ̀ lóríṣiríṣi.
Tèmi náà lẹ́ ń gbọ́ yẹn.
Mọ́tà ẹni tó kú
Ló gbà
Àlẹ́zí ṣe ẹ̀yin ò gbọ́rọ̀ ńbẹ̀ yẹn, ẹ̀ gbọ́ tó sọ pé àlẹ́zí mọ́ tàfí, tó jẹ́ sí pé
ní tó pààyàn fí mọ́rídì yìí.
yìí,
àìsàn yẹn
Ẹ máa gbọ́,
òun ló pa á,
àlẹ́zí.
a sọ pé orí àárẹ̀ kọ́ lànà bí kú sí, pé
òun ló gbẹ̀mí rẹ̀.
Ẹ̀hẹ́n, ó ní àlẹ́zí mọ́ tàfí,
sickness kọ́, pé ó sìkì kó tó di pé ó kú.
Ó
àìsàn yẹn ló
Ẹ
yẹ ẹnìṣó ńlẹ̀
pa.
máa gbọ́.
jàre,
Ó
Tó ti yé nísìn,
ẹnìṣó ńlẹ̀.
yá, ẹnìṣó, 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 ẹnìṣó.
àlẹ́zí mọ́ tàfí, àìsàn yẹn ló pa.
O Bluetooth yẹn àṣẹ jọ. Ẹ̀hẹ́n.
Ó wá ní ya Aisha, ibẹ̀ ló ti wá sọ̀rọ̀ pé ànábì ló sọ fún wípé ya Aisha, mo pe ìrẹ́ Aisha,
Ó yá. Mm.
Aisha,
má azalu hajidu halam alamutoham. Ó ní mi ò yẹ, mi ò gbò, mi ò yẹ, mi ò gbò, mi ò yẹ, mi ò gbò, ajid alamutoham alẹ́dí akaltu bi hayyara hayyara àbíkíní ní mi ò yẹ, mi ò gbò pẹ̀lú kí n máa rí ìnira poison tí mo jẹ, ìnira májèlé tí mo jẹ.
Alama tọ́ àmì. Mm. Mm. Àti gbọ́ yín. Bí Khaibara. Kò sí poison bẹ́ẹ̀, kò gbé poison jáde.
Asa hawalu
Ó ní àjídù alámọ̀ tọ́ àmì. Ṣé ń gbọ́ mi?
àjírítùmá alámọ̀tọ̀ham.
Òun rí ìnira oúnjẹ.
Ẹ̀hìn,
ìnira
Òun rí ìnira oúnjẹ.
ìnira náà ni mo fẹ́ sọ, poison gbogbo aláti mọ̀ ìnira tó fà náà ọ̀hún tó ló jẹ́ kí èmi sọ bẹ́ẹ̀ pé poison oúnjẹ tó jẹ, Ìnira
Ó yá.
Oúnjẹ tó jẹ.
Ọ̀yá, ẹ kà lọ síwájú, ẹ kà lọ síwájú kẹfà jáde, ẹ kà lọ síwájú kẹfà yọ ọ́nbẹ̀, ó yá.
oúnjẹ jẹ́ kí mi ìnira oúnjẹ tó jẹ àlẹ́dí àkàlùtù bí khairati.
Ah.
So tábà wà lọ wá bí
Bí Khaibara, bí Khaibara, kìí ṣe bí Khairati, bí Khaibara.
ẹ̀yà bí Haibara jáde ní ìlú kan tá ń pè ní Haibara.
Mm,
So
Ẹ̀ẹ́n.
mm.
ìlú yẹn, ibẹ̀ ló ti jẹ oúnjẹ yẹn. Fàásà hawanu wàjẹ́tù nkìtọ́ha àbọ̀hárì fi vizal kasam tẹ́tìrí bá.
Ó yá, ó yá. Mm. Min
Ó
So
ọ̀yá, mọ̀ ń gbọ́ yín.
ó ti kọ pọ́ìsì yẹn tó parí ẹ̀.
Ẹ̀hẹ́n, zam pé níbi ìwọ
Ẹ tú sẹ́, ẹ tú, ẹ tú, ẹ tú, àní ẹ tú sẹ́. Fàázà àwánu wàjẹ́tù nkìtọ́ àbọ̀háríyù min dhalika súnmi.
náà ní sìn bẹ́yìn náà ṣe wá ń ká lòlò, bẹ́yìn náà ṣe wá ń ká lòlò tí tẹ́ ń pè ní ìsìn, kémi náà wá ní
Kí náà kí lẹ tún fẹ́ kán túmẹ̀?
Àní ẹ tú sẹ́, àní ẹ tú ṣé èmi ò rí náà rí dáadáa ni.
rọ́ǹgì lẹ́ ń pè. Ṣèbí Lárúbáwá ni bẹ́yìn náà ṣe wá ń ká lòlò ní ìsìn, kí n wá ní rọ́ǹgì lẹ́ ń pè.
Ẹ máa gbọ́, èmi ò rí náà, ẹ máa gbọ́, èmi ò rí náà rí torí gíláàsì fóònù, èmi ò rí náà rí torí gíláàsì fóònù.
Ẹ mọ ẹ ẹ kí ní ẹ kí ní ẹhẹ́n, ṣebí gbogbo wa náà la jọ ń wò ó.
Ọ̀ya, ẹ tú, ẹ tú ọwọ́ kẹ́límẹ̀ tó máa pè yẹn, ọwọ́ gbólóhùn tara pè yẹn, ẹ tú bí ìparí gbólóhùn yẹn.
So now ó wá ń sọ wípé eléyìí pẹ̀lú pé ìnira pẹ̀lú bí nǹkan ṣe ń ṣe mí nínú bọ́dì yìí, bí
Mm.
Mm.
inú mi bó ti fẹ́ máa pò papọ̀ tí nǹkan tí ń sì ń dà mí láà, ó wá ní mo.
Kí ló mú inú pupa gan? Lárúbáwá wo ló mú inú pupa pọ̀ jáde nínú fíìlì tó wà ń bẹ̀ yẹn nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n kọ kalẹ̀?
Irọ́, wọ́n ń tú dáadáa ni, wọ́n ṣe táfsírì ni, táfsírì.
No, kìí sọ̀rọ̀ tẹ́fsìrì. Ní tó bá ẹ rí i pé nígbà tí mi fẹ́ tú ní tó wà lójú nǹkan ni mo tú jáde.
Wọ́n ṣe táfsírì ẹ̀ ni.
Ní tó bá wà lójú ẹ̀, lógà tí wọ́n bá lò ní ẹ jẹ́ ká máa lò.
Irọ́ ni, ẹ̀yin náà máa ń tú lógà náà ń tú lógà
Ní tẹ́ fi ń fọ́ fìtì nǹkan nìyẹn. So kìí
Ẹ jẹ́
lógà náà ń tú fún yín.
sọ̀rọ̀ pé bí akíní àlàyé àlàyé
wọ́n tún lógà yẹn arifan bí arifin.
Wọ́n ń tú lógà ni, lógà náà ń tú.
kìí sọ̀rọ̀ pé inú ló jẹ́ máa bí wọ́n léèrè pé lógà wo ló mú pé inú kò papọ̀ jáde mi.
Ó ṣe
Àní lógà ni wọ́n ń tú lógà tó máa ṣe táfsírì fún yín.
Àwọn tí ń Ẹhẹ́n, so àwọn tí ń bẹ nínú fún mi ti ń cut, ń kọ̀tọ́, ó ti ń gé, ó ti ń gé sí wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹni tí fún rẹ̀ ti ń gé, kí ló kù? So ìdí nìyẹn tá Aisha fi sọ fún wa níbẹ̀ yẹn wípé ńgbà tán bí léèrè ọ̀rọ̀ wípé àná ibi tóun rí tóun tó pa ànábì, ó náà ní wípé poison tó jẹ sam ìwọ, ó ti wà ń bẹ̀ yẹn pé májèlé sam fizalika sam yẹn ni wípé ìwọ tí mo jẹ nígbà yẹn o, ó sì wà nù nǹkan tó já sí pé ń dà mí láàmú. So iná
Ó dàbí
Paragraph tẹ̀ka, ẹ máa gbọ́,
ló fi wá jẹ́ wípé
ó sọ pé ó ń dà á
ẹ máa gbọ́, ẹ
Aisha náà wá ń ṣàlàyé
láàmú ni, kò sọ pé òun gangan ló pa
máa gbọ́,
pé nínú nǹkan tó pa ànábì òun náà
á.
ẹ máa gbọ́,
ní ìwọ yẹn.
ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ àfà ṣèyíkì ẹni sùúrù, ṣèyíkì ẹni sùúrù, ṣèyíkì ẹni sùúrù, ẹni sùúrù, ṣèyíkì.
ẹ máa gbọ́, ẹ máa ẹ gbọ́.
Ọ̀rọ̀ yóò dàrú. Ó dàbí kẹ́nìkan ó kú kán wá béèrè lọ́wọ́ ẹni tó súnmọ́ pé kí ló pa á. Kó dẹ̀ máa sọ ọ̀rọ̀ ohun tóun rí fún wọn táyísà rí ló sọ nìyẹn náà.
Ok, ẹ máa gbọ́, tó bá jẹ́ sí pé ìwọ, ẹ máa gbọ́, tó bá jẹ́ sí pé ìwọ yẹn ló pa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kò kí ń ṣe wọn à ní gbé àárẹ̀ jáde nínú párágráfù àkọ́kọ́ pé orí àárẹ̀
Kí la tún fẹ́ drag lórí ẹ̀? Ah, la
Wọ́n á sọ pé ìwọ ló pa
kankan ló kúlé. Ìwọ yẹn
ṣé yóò kú lójijì
direct.
direct làdísì máa bá wa.
ni? Kí náà ń pè láàárẹ̀?
Ànábì sọ lóòótọ́, ẹ máa gbọ́, Ànábì sọ lóòótọ́ pé inú òun ń dàrú lórí oúnjẹ tóun jẹ, bọ̀ kò sọ fún sọ àárín ibi tó ti sọ fún Aisha pé ìwọ yẹn ló pa òun.
Ẹ wo ẹ wọ fa bíbí lọ́jà.
Ah, sẹ́mi lẹ́sẹ̀ mọ́, sẹ́mi lẹ́sẹ̀ mọ́ ka nǹkan tó àfún ni, kì í sẹ́mi lẹ́sẹ̀ mọ́ máa ka nǹkan tó àfún láì ṣe tí ò lọ sílé kí ó. Ìtẹ́mi ń sọ fún yín, ṣe understand, ṣe rí ẹ̀sìn wa, ẹ máa gbọ́, ẹ̀sìn wa àgbọ́yé ni ẹ̀sìn Islam, àgbọ́yé ni ẹ̀sìn Islam. Kódà gbogbo àwọn tí wọ́n fẹ́ máa dá sí ẹ̀sìn ní tí wọ́n irọ́ ni kí ni àlìfíkì bí máa fámù àgbọ́yé ni.
Kò sí àgbọ́yé kankan bẹ̀ jù rọ́ lọ. Irọ́ irọ́ ni pọ́npè lágbọ́yé ibẹ̀. Nígbà tí wọ́n ka nǹkan kalẹ̀ báyìí, tẹ̀wá ní ó tún ní àgbọ́yé.
Ẹni tí ò bá lágbọ́yé, ẹni tí ò bá lágbọ́yé kò lè ṣẹ̀sìn.
Àgbọ́yé wo leléyìí nídìí?
Ah, ok, ẹ mú bí àní ẹ mú bí tànàbì ti sọ pé ìwọ yìí ló pa òun.
Àgbọ́yé wo leléyìí nídìí sẹ́?
Lóòótọ́ ló sọ pé inú òun dàrú bọ̀, àmọ́ nígbà tí àdìsí fẹ́ sọ̀rọ̀, ṣé ẹ̀gbọ́n tí wọ́n sọ ni pé yẹ̀kúlù fi mọ́gì àlẹ́bí kàbí ó ń sọ lórí àárẹ̀ tó ẹ́
Owó lọ ni. Ẹ̀gbọ́n tó sọ ní àáfà wípé inú òun ń já,
Ṣé kí lẹ
orí àárẹ̀
inú òun ń já.
fi ń MTN?
yẹn ló kú lé lórí.
Kí lẹ fi ń ṣe? TikTok.
Kí lẹ̀ ń sọ? Kí là kí là ń sọ?
Èèyàn nínú òun ń já, ìfún òun ń já nítorí pọ́ìsì tó.
Kí là ń sọ? Kí lẹ̀ ń wí? Ok, kí ló bí àdìsí jáde? Àní kí ló bí àdìsí jáde? Ayin ìgbà tí wọ́n béèrè lọ́wọ́ Aisha, ṣé bí Aisha ṣàlàyé ní tànàbì sọ fún un ni, sọ pé ànábì sọ pé ìwọ ló pa òun ni.
Àáfàá, èmi ọba yín dá sọ̀rọ̀ yìí bẹ́ẹ̀, ẹ̀yin náà lo ọpọlọ yín kẹ́ fi ro nǹkan tó ṣẹlẹ̀ sí Mọ̀mọ́dú. Àìsà ìyàwó Mọ̀mọ́dú tí Mọ̀mọ́dú kú.
Ah, No, ẹ máa gbọ́, kò kí ń ṣe collapse ní wàfáàtù.
Ó yé àfáà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Topic tẹ́ sọ pé mọ́gùn nàbí yìí àti wá wàfáàtì sí. Ṣíṣe àárẹ̀ ànábì àti jíjí Ọlọ́run nípe rẹ̀ ní wàfá. Ló jẹ́ kí n sọ fún pé ẹ lọ mọ bí wọ́n ṣe ń tú lógà. Ọ̀nà kankan ni wọ́n gbà tú lógà o.
Wàfáàtì sẹ́ni tó ẹni tó parí láìpẹ́ náà kọ́ ni wàfáàtì ibi tó parí
Ìgbà tẹ́ wá sọ pé kí collapse, ok,
Ẹ
sí.
tẹ́ ẹ sọ nísìn collapse yàtọ̀ sí ẹni tó kú.
jíjí ṣé jíjí Ọlọ́run lépè àbí jíjí lọ
Die ó yàtọ̀ sí collapse nínú English.
wàfáàtì ṣé wàfáàtì ṣé jíjọ́ Ọlọ́run lépè ní wàfáàtì? Wàfáàtì ṣé jíjọ́ Ọlọ́run lépè ní wàfáàtì?
Kí wá ni? Kí ni wàfáàtì? Ìtumọ̀, ok,
Ikú náà ni èèyàn ti
Ibi tó
ẹni tó kú kí ló ṣe?
kú, ó ti parí
parí sí ni wàfáàtì yìí. So ẹ̀yin Allah's wife,
Ẹni ok, ẹni
ibi tẹ́mi ẹ̀
ẹ jẹ́ kí Allah's
ṣèṣù ló lọ jẹ́
pín sí
wife bá wa gbé tọ́pìkì yẹn wá sílẹ̀, kán wá sílẹ̀ díẹ̀.
nípè ni.
Padà pé ah, nẹ́tíwọ̀kì drop aláwọ̀ àbọ̀.
Kìí ṣèṣù ló lọ jẹ́ nípè náà. Ẹni tó kú kìí ṣèṣù ló lọ jẹ́ nípè, Ọlọ́run náà ló lọ jẹ́ nípè láti máa sọ pé ó lọ jẹ́ Ọlọ́run nípè.
Tán bá yín sọ̀rọ̀ èṣù, tán dá fún bá yín sọ̀rọ̀ èṣù ń bí. Wàfáàtì yìí nígbà tó parí, ibi tó collapse sí tí olóró jẹ́ tán, ibi tó parí iṣẹ́ sí, so ibẹ̀ nìyẹn.
Èmi ò gbà, èmi ò gbà láti bí
So ibi tá ànábì jẹ́ rí.
tó papòdà
síbẹ̀
Tẹ́yìn bá wá lẹ́fídẹ́ǹsì míì,
tó papòdà sí
ìwọ yẹn ló pa ànábì
ẹ̀hẹ́n, ó yá, tẹ́yìn bá wá
wàfáàtì tó
torí pé kí ni kọ́ńtà tó
lẹ́fídẹ́ǹsì
papòdà sí.
kọ́kọ́ jáde àárẹ̀ orí àárẹ̀.
míì, ó yẹ lọ mẹ́fídẹ́ǹsì míì wá tẹ́ẹ̀fì sọ fún wa pé ibi tá ànábì kú sí leléyìí.
Ṣebí evidence náà mo ti mú fún yín jáde nínú paragraph àdìsí yẹn.
Ẹfún ṣe tán, ẹfún ṣe tán aníwúrà gan, ìyàwó ẹfún ṣe tán aníwúrà gan, wọ́n gbé poison wá bá gan, aláyé rọ ó mọ̀.
Evidence náà mo ti mú jáde fún yín nínú paragraph àdìsí yẹn náà. Evidence náà mo ti mú jáde nínú paragraph àdìsí yẹn.
Evidence ti wá, evidence ti wá, ẹ̀yin ò tún wá ẹ̀ mọ́ tó ibi tẹ́ wá worst dé, ẹ̀ tún wá Lẹ́fì, ẹ̀yin kò tún rí àdìtì kankan tẹ́ ẹ lè mú jáde pé à ibi báyìí lànàbì parí sí o. Àwa dẹ̀ má dìísì jáde fún yín kébi tó parí sí ni ẹ̀ dẹ̀ tún jiyàn.
Ms baba àdìsí ń gbá lórí rẹ̀ ní báyìí báyìí.
Ẹ mú ẹ mú àdìsí jáde pé
Ms baba àdìsí ń gbá lórí
nínú ọ̀rọ̀ tẹ́
Ó ní ibi tá
rẹ̀ ní.
sọ mo náà lèmi ti mú evidence jáde fún yín.
ànábì parí sí, so kí ló wá kù?
Inú ọ̀rọ̀ tẹ́ sọ lèmi náà ni mo ti mú evidence jáde fún yín.
Tó àfáà ìdákun, ẹ jẹ́ ká kó bí eléyìí. So everybody ti mọ̀ pé poison ló pa ànábì.
Ẹ̀yà kò ń bẹ̀, ẹ lọ má díìsì tí ń wá, ẹ lọ má díìsì tí ń wá.
So poison ló pa ànábì.
Èmi ò ní belief, èmi ò ládìsí kankan tí mo
Gbogbo ayé náà
So poison ló pa ànábì.
fẹ́ mú wá.
Ẹ ládìsí, ẹ lẹ́fídẹ́ǹsì kankan, ẹ
ló mọ̀, tipẹ́tipẹ́ ni.
Kò sí àdìsí kankan tó sọ̀rọ̀.
dẹ̀ ń sọ̀rọ̀,
Àdìsí
ẹ
Ọbaṣọlá,
àdìsí tó sọ̀rọ̀ lórí ẹ̀ náà lélẹ̀.
lẹ́fídẹ́ǹsì kankan.
Ọbaṣọlá, Ọbaṣọlá,
Àdìsí tó dẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀ náà ni mò ń gbé
Ẹ̀hẹ́n.
Ọbaṣọlá,
sórí yín, ni mò ń mú paragraph àkọ́kọ́ wá ni mo fi ń defend tí mò ń sọ.
Ọbaṣọlá, Ọbaṣọlá.
Yes sir. Yes sir. Yes sir.
Ìyá wa ẹfún ṣe tán ní wúrà, wọ́n wá gbé poison wá bá a.
Yes sir. Ẹ
Ẹfún ṣe tán gan da poison nù pé kalẹ̀ èmi ọmọ ọrùn malẹ̀ lórí ọwọ́ wo nìyẹn.
ah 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 ah.
Láti àmọ́ ẹni tí ń rájẹ, ẹni tí ń rájẹ.
Nínú agbára tí ń bẹ. Ẹ àní ṣé wá ní ẹ wá mọ ìwà lẹ̀sìn, ẹ wá mọ tó fọ́
Àwọn àáfàá àti irọ́.
Yes.
ni ẹni tó fún ànábì ní poison yẹn, Zainabu tó fún ní poison yẹn, nígbà tán wá mú, wọ́n wá ní kí ló dé tó ẹ wọ́n wá ní kí ló dé tó ṣe tó wúrú wà yìí, ló wá ní
Ṣé ẹ mọ̀ wípé
Mm.
tóun ẹ̀ ó lákọ̀ọ́kọ́ ni wípé òun fẹ́ gba ẹ̀san àwọn bàbá àwọn tí ànábì lọ pa tó dẹ̀ kó dúkìá wọn.
Tánàbí pa. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mm.
Ṣẹ́tí gbọ́, ó lóun fẹ́ gba ẹ̀san adigunjalè tá ànábì wá tí wọ́n wá kó àwọn mọ́lé. Ànábì ló
kò kí ń ṣe
Mm.
pa.
adigunjalè, kò kí ń ṣe adigunjalè, kò kí ń ṣe adigunjalè.
Farabalẹ̀ jàre, farabalẹ̀ kó já gbọ́rọ̀
Ẹni tó lọ kógun, ẹni tó lọ kógun jà àyàn tó
Ìran farabalẹ̀, farabalẹ̀, kò
evidence ò ní,
kó gbogbo léèyàn kí
kí ń ṣe adigunjalè.
evidence ò ní, èyí kan ò ní evidence ò ní, èyí kan ò ní, èyí náà, èyí
lápè.
Evidence èwo?
ìwádìí ò ṣe.
Evidence èwo?
Power tap.
Já gbọ́rọ̀ jàre.
Tẹ́yìn tẹ́ ẹ̀ mú àyá Alukurani wá, ṣé tẹ̀síìrì tó wà nù àyá Alukurani lẹ̀ ń tú jáde yẹn?
So yá níbi tí àwọn ìjà gbọ́rọ̀ já gbọ́rọ̀ jàre.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ jàre, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So náà ibi tẹ́mi wá fẹ́ sọ bẹ́ẹ̀ ni wípé ànábì wa, àwọn á ní wípé òun fẹ́ gbẹ̀san torí wípé ànábì ló pa bàbá rẹ̀, wọ́n kó bàbá rẹ̀ lẹ́rú, wọ́n kó nǹkan dúkìá wọn, wọ́n digun jalè.
Gbogbo fámìlì ẹ̀ ló pa.
Gbogbo fámìlì, ẹ ṣeun, gbogbo fámìlì rẹ̀ ló pa. Ńlọmọbìnrin yẹn náà fi wá dọ́gbọ́n àlìmọ́kọ́rọ́ yìí, ó wá béèrè pé kí lànábì máa ń fẹ́ràn jù, wọ́n ló máa ń fẹ́ràn kó jẹ ẹran, ó yà po sọ́lẹ̀ lásán, ó yà po sí i, ó fi sínú oúnjẹ tá ànábì máa ń
Wà láwọn fẹ́ sọ̀rọ̀ kan.
Fáṣọlá, ànábì láìkẹrin ẹlẹ́dẹ̀.
jẹ.
Nínú àwọn tó tiẹ̀ jẹ́ àáfàá wa gan tó jẹ́ sí wípé wọn tiẹ̀ tó ìdáka Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ń poison wọn, wọ́n ń rí ká tó wá pé òjíṣẹ́ ńlá bó
Ó lẹ́kì ẹran gidi gan.
Ọmọ Yorùbá ni wọ́n nù, ọmọ Yorùbá ni wọ́n nù,
Ànábì gọ̀ wọ́n lo nǹkan lẹ Yorùbá ni, àwọn
wàláì kìí ṣe
nǹkan Yorùbá nù,
yẹn lo nǹkan lẹ Yorùbá ni.
nǹkan Yorùbá àsìláàrì tààrà nǹkan ṣe rí àwọn àáfàá tí wọ́n máa ń bá yín sóògùn, ṣe rí àwọn àáfàá tí wọ́n máa ń bá yín sóògùn, òun
nǹkan Yorùbá ni.
Àwọn ìjà gbọ́rọ̀ ò mọ
ni kínní alukurahani àti
Kí ló dé tẹ̀ ń parọ́
ìjà
ọkọ̀ Ọlọ́run
báyìí?
gbọ́rọ̀ ò mọ ò
òun ni àwa gbójúlé. Kò dẹ̀ sí
Kí ló dé tẹ̀ ń parọ́ báyìí
mọ nǹkan kan.
nǹkan tá a fi dánwò tí ò dánwò.
ná?
Àṣírádù wo lẹ gbójúlé?
Gbogbo tí wọ́n fi ìrùn
Nǹkan
Àṣírádù tẹ
dánwò
Yorùbá ni.
gbójúlé tẹ gúdù nínú oògùn.
náà lè fi kùránì dánwò.
Àṣírádù wo lẹ̀yin gbójúlé? Kí lẹ sọ nǹkan tẹ ti fi Kùránì ṣe nílẹ̀ Yorùbá?
Oògùn
Àfi ewé yìí náà ni.
10 ti fi dán wò. Ẹ máa gbọ́, A ti fi Àlùkùránì àtòkọ Ọlọ́run a ti fi dán 10 wò.
Dárúkọ méjì.
Àbí Airtel?
Ọya, dárúkọ rẹ̀.
MTN, MTN nínú Abáṣọlá ẹ kúrò lórí tiẹ̀ yẹn, ẹ já bọ́ sí tòkè, àáfàá kan wà lókè.
Tẹ́lẹ̀ ó ponú gidi gan, ó ponú gan.
Ẹni tó ń gbé mọ́tò yẹn gan ò kò ṣe náà dáadáa.
Musa, Mr. Musa Abdul Quadri.
Olówó Èkó wa jẹ́ ń tuba ẹ̀ sí kò sí.
Kọ́sọ́mà gidi ò wá ní. Musa Abdul Quadri.
Ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Yes, sir.
Ṣé ń gbọ́ mi sà?
Ẹ káalẹ́.
Gbọ́ sà.
Ẹ má ṣe Yorùbá ní ṣá?
Bẹ́ẹ̀ ni.
Ẹ káalẹ́ o.
Ok, Cairo gist ẹ Yorùbá gangan àbí half Yorùbá?
Ẹ káalẹ́ o. Yorùbá gangan.
Yorùbá ni mí sà. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jọ̀ọ́, má bínú, ms, ẹ jọ̀ọ́, sáré sọ
Madam Cairo, ẹ ṣe sùúrù. Madam Cairo, ẹ ṣe sùúrù.
Ẹ má bínú kẹtó máa bọ́lẹ̀ padà ń sìn.
Ok sà.
Ẹ jọ̀ọ́, máa bọ́lẹ̀ padà. Àfáà yẹn, ó dùn mí pé àfáà yẹn ti bọ́lẹ̀. Wọ́n ní àìsàn ló pa ẹ̀, wọ́n ní májèlé ló pààyàn, ó ní irọ́, kò ń ṣe nǹkan tó pa á nìyẹn. Tó bá ní kidney problem pààyàn, kí ló máa ló pa? Kò ń ṣàìsàn ló pààyàn ni. Tó bá lórí fífọ́ pààyàn, péyàn sì kí a ó kàn sí kìdí orí lásán ló ń fọ́hùn, kí ló pa? Kò ń ṣàìsàn ló pààyàn ni. Ṣé ẹni tó kú máa ń sọ̀rọ̀ ni?
Irọ́ náà máa ń pa.
Àbáwọn làwọn pípù ṣe ya idiot òṣì báyìí.
Wọ́n wà máa ní wọ́n gbédè yìí.
Wọ́n máa sọ nǹkan, ẹ máa sọ nonsense ìgbèrè.
Irọ́ ni.
Ẹ tó lára ń rò fún un tó kú, tó yẹ pé ọgbẹ́ lọ sí hospital tó kú, kí ló máa ló ṣe àìsàn?
Irọ́ ti bá tiẹ̀
Ó kàn ṣe àìsàn kékeré ni, ó kàn sí kì kékeré ni.
Pẹ̀lú mi.
Ókè, èèyàn tí fún ẹja, kí ló expect kó ṣẹlẹ̀ sí? Tó ní fún òun ti já, kí ló máa ṣẹlẹ̀ sí?
Ó yẹ kó wà láàyè ni.
Tó máa wà láàyè ni àbí wèrè ni wọ́n ni?
Nígbà tó ń jẹ pọ́ìsì, Jìbìrìlù sá fún ni, kò rí Jìbìrìlù ńgbà yẹn ni.
Ṣẹ́ni tó jẹ poison máa ń wà láàyè ni? Ẹ ṣé jàre, ẹ lè já mi bọ́lẹ̀.
Kò yé mi.
Ọ̀rọ̀ ẹ ṣé gan DJ DJ Kaza.
Ọdún fẹ́ sọ náà nìyẹn.
Ok, Mr. Musa.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè
Ok.
Òpònú.
Ṣé mo lè
Ó tún wá ní sànẹ́bì sọ sànẹ́bì sọ Ó tún wá ní sànẹ́bì sọ pé nǹkan tó pa òun nù.
Ṣé ẹ fẹ́ sáré sọ̀rọ̀ ní Cairo gist?
Ànábì yóò jáde láti inú
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré sọ̀rọ̀, màá bọ́.
Ìyàwó èèyàn sọ̀rọ̀.
Cairo gist, ẹ sáré sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Cairo gist, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí àáfàá sọ̀rọ̀.
Ó dà pé Cairo gist yẹn fẹ́ sáré bọ́lẹ̀, àbí?
Ẹjọ́ ìyá wa yẹn ni kó sọ̀rọ̀, ẹjọ́ káwọn ọmọ ẹrú yẹn sinmi díẹ̀.
Cairo gist, à ń gbọ́ yín. Ẹ tan mic.
Àwọn tó tọrọ jẹ.
Ok sà. Ẹ àlàáfíà fún yín sà.
Ẹ káàbọ̀.
Ṣe rí, mo like program yìí gan. Mo mọ̀ọ́mọ̀ wá fi page mi yìí láti wá fi follow yín torí pé ibi tí mo wà, ṣe mọ̀ pé àwọn àfáà ló pọ̀ jù ńbẹ̀. Tí bá fi normal account mi, tí bá fi add yín, wọ́n máa mú mi sọ́wọ́ ní Cairo yìí. Ṣe rí, mo like program tẹ́ ń ṣe gan. Ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, Christian ni mi ò kì í ṣe Muslim. But mo ti lọ church ń sọ ti pẹ́. Kò dẹ̀ sí nǹkan méjì tó lé mi kúrò ní church, òun ni depression.
Wọ́n fẹ́ bá yín
Depression. Tẹ bá kúrò nílé, tẹ bá lọ sí church, tẹ fi àlàáfíà ara kúrò nílé, tẹ lọ sí church, ìgbà tó bá máa béèrè owó gbá, owó ìkòkò bàbá àsásùn tí ẹ̀yin ò dẹ̀ ní ₦5 tó pé ẹ̀ jẹun gan kúrò nílé. Ṣe understand bẹ́ẹ̀ yẹn? Tí àwọn èèyàn dẹ̀ ń fowó sílẹ̀ tẹ́yìn ò rí fi sílẹ̀, ẹ mọ̀, èèyàn máa máa ronú. Tó bá yá, wọn ní máa ta síyàn mọ́ nínú church, wọ́n máa yọ̀yàn sẹ́yìn.
Àwọn kò níyà ni.
Àtìgbà yẹn mo ti bá yes, àtìgbà yẹn mo ti bá Ọlọ́run dá májẹ̀mú pé mi ò ní lọ church mọ́, but mo mọ̀ pé Ọlọ́run wà. So yín bẹ́ẹ̀ yẹn ṣá. Ṣé wá rí nípa ọ̀rọ̀ program tẹ́ ń ṣe yìí gangan gangan? Ṣe rí, tí program yìí bá ṣe continue, tó bá ṣe ń tẹ̀síwájú, a lot of things máa change. Àwọn ilẹ̀ ló pọ̀ yẹn, ilẹ̀ ló pọ̀ lọ tí wọ́n fi ṣe nǹkan kan, tó yẹ pé àwọn agbénipa ló wà ń bẹ̀. Ilẹ̀ tó yẹ ká máa gbin iṣu sí orí ẹ̀, ká máa gbin àgbàdo sí, àwọn agbénipa ló wà ń bẹ̀, wọn ò ṣiṣẹ́ mọ́. Gbogbo àwọn àfáà tẹ̀ ń wá àti pásítọ̀, gbogbo wọn ló pọ̀ bíbà. Ṣé tẹ̀ rí àwọn àfáà yìí, wọ́n pọ̀ bí nǹkan míì ní Cairo yìí. Cairo náà pọ̀, wọn ò ṣiṣẹ́ o. Bọ́n ṣe máa dó ọmọ ṣàgálà tó wá ṣiṣẹ́ níbí, tó ṣe máa gbowó lọ́wọ́ ẹ̀, tó ṣe máa gbá wa. Ẹlòmíì wá ní Dubai wà kókówó wá, àwọn àfáà yìí ni o, wọ́n á gba owó.
Tí wọ́n tún ṣiṣẹ́ àfáà bẹ́ẹ̀ ni mà.
Èmi tí mò ń sọ̀rọ̀ wọ́n ti gbá mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Tí wọ́n ṣiṣẹ́ àfáà bẹ́ẹ̀ yẹn ni. Ah, ah.
Bẹ́ẹ̀ ni, wọn ò wá ṣiṣẹ́ kankan ní bíbá yìí, iṣẹ́ àfáà náà ń ṣe.
Ọba Ṣọlá. Cairo yá.
Wọn ò ṣiṣẹ́ kankan, iṣẹ́ àfáà náà ń ṣe. Kàn ṣe gbájú ẹ̀ gbájú ẹ̀.
Àwọn pásítọ̀ tó ń bẹ Islam ó wà nílùú òyìnbó táwọn náà ń ṣiṣẹ́ Kírísítẹ́nì náà.
Òun náà ni kọ́ ṣe gbájú ẹ̀, kán gba owó, kán gba owó ribiri lọ́wọ́ ọmọ ṣàgálà. Iṣẹ́ tí ò easy, wọ́n á tún gba owó, wọ́n á tún bá ẹlòmíì sùn kó má lè sọ̀rọ̀ láti fi kíìpù ẹnu ẹ̀. Oríṣiríṣi nǹkan náà fi ń ṣe níbí báyìí. Wọn kò ń ṣe pé wọ́n wá sílùú ìwà ṣiṣẹ́ o, wọn ò wá ṣiṣẹ́ o, wọ́n wá kájọ náà ní bó ṣe máa ń kájọ Nàìjíríà, bẹ́ẹ̀ náà ṣe wá kájọ ń bí. Wọ́n á máa gbowó, wọ́n á máa gba everything. 419. Àwọn àfa ló ṣe four, àwọn ló ṣe 419 jù nínú ìlú yìí.
Àwọn náà ṣe fọ́.
Àwọn ló ṣe 419 jù. Bẹ́ẹ̀ ni. Ó gba obìnrin olóbìnrin dídó ni. Àwọn tẹ̀ tí wọ́n ń kóyàn lẹ́nujọ́ mẹ́ta, wọ́n wá máa ní kí wọ́n máa mówó wá, kí wọ́n máa mówó wá pé àwọn máa bá wọn ṣoògùn, oògùn tọ́lọ́pàá òfin ní kó wọn mọ́. So nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn tí program yìí bá ṣì ń tẹ̀síwájú.
Kí làwọn náà ṣe tọ́lọ́pàá wá wọn kiri?
No, ẹ mọ̀, fún resident ni wọ́n wá máa sọ pé kán máa ṣoògùn pé kọ́lọ́pàá má lè mú yàn. Ẹ mọ̀, àwọn ọ̀rọ̀ burúkú yẹn, wọ́n á ṣàwọn irọ́ yẹn, wọ́n á hun irọ́ yẹn jọ. Ṣó ti yẹn bẹ́ẹ̀ yẹn? Ṣó tí program yìí bá dẹ̀ ṣe tẹ̀tẹ̀ ráwọ̀ obìnrin, àwa la force victim yìí jù, ó ti pọ̀ jù. Àwa gógó la wà nínú ìgbèkùn, kò kí ń ṣe àwọn ọkùnrin o. Bẹ́ẹ̀ ni mo sọ, torí pé ẹ ṣé rí ibi tí mo ti mọ̀ pé wọ́n ń parọ́. Ìlú Àràbù ni mo wà náà, mo dẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú wọn. Káràbù tó lè fẹ́ ìyàwó mi, wọ́n máa divorce ìyàwó wọn, bóyá wọn ò fẹ́ra wọn mọ́, wọn ò lè déédéé gbé ìyàwó mi. Ìyá látijọ́ tí mo ti ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọ̀gá yẹn, ìyàwó kan náà máa ń fẹ́. Wọ́n wá máa parọ́ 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 parọ́, eléyìí tó lè favour wọn, wọ́n á máa parọ́ yẹn. Ẹ àwọn obìnrin dẹ̀ lè, nǹkan tó bá ti sọ fún wa náà la máa believe. Nǹkan tó bá ti sọ fún wa ni àwa gan la fọ́ sínú kínní ìjù. So nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ nìyẹn. So ẹ jọ̀ọ́, nítorí ọlẹ́, ẹ jẹ́ kí program yẹn máa continue, àwa náà dẹ̀ máa follow yín, a wà pẹ̀lú yín.
Alright, ẹ ṣé gan.
Alright.
Ẹ ṣé gan. Thank you.
Yes.
Ẹja dúpẹ́ lọ́wọ́ ìyá wa yìí tí wọ́n kúrò lóko ẹrú àlá o.
Ẹnu àgùntàn ni wọ́n.
Àgùntàn.
Irọ́, wọ́n kúrò lágùntàn, wọ́n padà kó sọ àlá lọ́wọ́, wọ́n ti wá bọ́ lọ́wọ́ àlá báyìí, wọ́n ti dọmọ aládé báyìí.
Ẹ kú oríire o. Mr. Musa.
Musa Kalamu.
Musa.
Àwọn ọmọ ẹrú yẹn ò lọ́pọlọ. Wọ́n máa ń ṣe báyà pé àkọ́bí ọlọ́pàá ò mọ kéwú ni o.
Musa.
Máa tó bẹ̀rẹ̀ sí ni máa tó
Abọ́rọ́ àbọ̀yọ̀.
Àgbà wòlíì làkàn bí àgbà.
Musa ṣe rí Musa yìí, aṣọ tó fi ń nulẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀, aṣọ tó fi ń nulẹ̀ ló ń jẹ́ Musa, ìtumọ̀ ẹ̀ ní Yorùbá.
Irọ́ o, ah, Omíbùnmi gangan ni ìtumọ̀ ẹ̀, Omíbùnmi.
Forúkọ sí.
Musa Mr. Musa, ẹ káàbọ̀.
Ọ̀rọ̀ àwọn olódo olódo ni yóò ẹ mọ ló gà.
Omíbùnmi, omíbù ah, lóga lóga gan, Omíbùnmi.
Mr. Musa, ẹ káàbọ̀ jàre.
Ìyá wa, ẹ jẹ́ kí ìyá sọ̀rọ̀ gidi jàre.
Ta ló gbọ́ lógà ní Ta ló gbọ́ lógà ní gbogbo yín?
Ìyá Mọ́rẹ́ńkejì, ó yẹ sọ̀rọ̀. Gbogbo àtọ́.
Ẹ kalẹ́ sà, àbọ̀rọ̀ àbọ̀yè.
Àwọn ìyá yín ti fi kíní jóná.
Ṣe rí èyí tí mo fẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi,
Gbogbo àtọ́ ìyá wa.
Gba ìkólé yìí.
tó ṣẹlẹ̀ sí fámìlì mi ni. Ṣe rí mọ́mì mi, imam ni ẹni tó bí mọ́mì mi. Mọ́mì mi kéwú gan, ṣe ń gbọ́? So ìgbà tí mọ́mì mi máa lọ́kọ, babaláwo náà fẹ́.
Ah, wọ́n ṣọ̀pọ̀ kò ń sọ̀rọ̀ tiẹ̀ wá.
So wọ́n bímọ kínní. Ìgbà tó bọ́mọ àkọ́kọ́ tí daddy mọ́mì mi mọ̀ pé oní báyìí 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 ni daddy mi, wọ́n ní wọn ò ní fẹ́ra wọn láéláéláéláéláé. So mọ́mì tèmi, torí ìfẹ́ tó wà láàrin wọn, wọ́n bí kejì, wọ́n bí kẹta. Kí ni màá fẹ́ fàyọ fún yín ni wípé wọ́n ṣáà wá way láti make sure pé mọ́mì mi ò fẹ́ daddy mi mọ́, tá a fi dàgbà àti ẹ̀mọ́ daddy wa self. Lẹ́yìn ìgbà yẹn, ẹ mọ̀ pé àwọn Muslim yẹn, wọ́n máa ń sọ wípé obìnrin tí ò bá sí nílé ọkọ kò sápọ́nlé fún un.
Bẹ́ẹ̀ni.
Bọ́n ṣe mú mọ́mì mi lọ fẹ́ àáfàá kan nìyẹn. Kò pé wọ́n ṣáà mú mọ́mì mi fáfá kan, kò pé ọdún kan, mọ́mì mi bẹ̀rẹ̀ sí ní gbẹ. Èèyàn tó lómi lára, tó sanra, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbẹ. A bẹ̀rẹ̀ sí ní gbé wọn kiri. I was 16 years old then, but kíní yẹn Ojoojúmọ́ ni mo fi máa ń ṣèrántí pé sẹ́ẹ̀, these people are very very wicked. Inú wọn le bọ́n ṣe wà yẹn o.
Gan.
Inú wọn le gidi gan. Aṣọ tí mọ́mì mi ṣoògùn owó ni. Mọ́mì mi dẹ̀ ń gbẹ for like 6 months, wọ́n ń gbẹ, wọ́n ń gbẹ títí títí títí. Ah, a bá gbé mọ́mì wa lọ church pé bóyá ká gbé wọn lọ church, gbàtà gbé wọn débẹ̀, wọ́n ní à pé wọ́n ti lo mọ́mì wa o, pé kò kí ń ṣe normal àìsàn ló ń ṣe wọ́n. Hospital everywhere tá a gbé wọn lọ. Kí ni mo máa fẹ́ fà fún yín ni pé pẹ̀lú bá ṣe ń gbé wọn kiri yìí, ṣe lè bí pé wọ́n mọ̀, even àwọn àfáà tá à ń gbé wọn lọ bá, wọ́n mọ̀, wọn ò dẹ̀ sọ síta pé wọ́n ti ṣe mọ́mì yín ní báyìí báyìí báyìí. Kẹ́ lè mọ̀ pé wọn kì í túra wọn láṣìírí bó ṣe wà yẹn o.
Wọ́n ya wèrè gan.
Wọ́n mọ̀, wọ́n mọ̀.
Wọn kì í túra wọn láṣìírí o. Wọ́n ya wèrè gidigidi gan. Then while growing up, tá à ń dàgbà bọ̀, wọ́n máa sọ fún wa wípé ẹ àwọn abọ̀rìṣà wọn ò dáa, àwọn náà ń ṣe báyìí, àwọn náà ń ṣe báyìí, àwọn náà ń ṣe báyìí. Ah, mọ́mì mi ó ní ẹ gbọ́, ṣé lóòótọ́ náà ṣe báyìí? Mọ́mì mi ní káwọn máa pààrọ̀ àìsàn tó ń ṣàwọn, gbogbo hospital táwọn ń lọ, wọ́n ní pé kò sí nǹkan tó ṣàwọn ni, ipa wọn wà òkè. Ó dáa, ẹ pé Fọláwíyọ́ tá à ń sọ yìí kó wá sọ lójú wa pé bóyá ó fi ń ṣe ẹni tàbí kò ṣe ẹni tí adélé wọn jí òní eléyìí, òkú ló ń gbé bẹ̀ ni, àyè ló ń gbé bẹ̀ ni. Wọ́n sọ pé ó ti kó kúrò nísìn, kò ń sọ̀rọ̀ 4 to 5 months. Bí mọ́mì wa ṣe kú nìyẹn o.
Ẹ̀rí pa àwọn fáànù
Ó kò kú ikú sàárà. Ẹ wá ìmájí pé wọ́n ti rọra fi mọ́mì wa lẹ̀ pẹ̀lú daddy wa ń gbà yẹn. Ṣé ọ̀rọ̀ wọn máa rí bó ṣe rí yẹn? Ilé bàbá tó wá ní ká má lọ mọ́, wọ́n máa fi wá ṣe báyìí, wọ́n máa fi wá ṣe báyìí. Ibẹ̀ là ń lọ, ibẹ̀ ládàgbà sí báyìí o. Ṣá ti wá kú nísìn. See these people, nǹkan tí mo kàn rí lára wọn ni pé aside pé wọ́n tẹ̀ mọ́ mi ṣe bẹ́ẹ̀ yẹn, àwọn nǹkan míì tún ṣẹlẹ̀ o. Tó tí àbúrò mọ́ mi máa mú lọ sọ́dọ̀ àfà, wọ́n máa ní mo lẹ́gbẹ́, wọ́n máa nà mí, àfà máa lóun máa sín gbẹ́rẹ́ sí mi lójú ara, máa ní àà. Wọ́n ń ṣe gbogbo eléyìí, wọ́n ń ṣe báyìí. Tí bá lọ ṣọ́ọ̀ṣì náà kọ́, oríṣiríṣiríṣiríṣiríṣi.
Àfà fẹ́ wo bíbẹ̀ ṣe clean ni.
Wọ́n lè dóbọn.
These people, you see these people, they are, I don't know why, mi kò lè bá wọn ṣọ̀rẹ́ ṣá. Inú wọn, tẹ bá ṣẹ̀wọ̀n ńkọ́, tẹ bá ṣẹ̀wọ̀n kọ́ tó dárí jiyàn pé à ó ti tọ́nú mi. Mo ṣiṣẹ́ lọ́dọ̀ woman kan báyìí ní Ẹlẹ́gùṣì, alájà náà máa ń pe woman yẹn. Woman yẹn ya wèrè gidi gan. Ó dẹ̀ máa ń kírun o. Tẹ bá rí wájú orí ẹ̀ báyìí, ó dúdú ni. Any small thing, kò sẹ́ni tí ò lè fọ́ létí. Mo máa ń sọ lọ́kàn mi pé ẹjọ́, ẹ má bínú o, ṣé mọ̀ sí ni pé kí èèyàn sin Ọlọ́run, kéèyàn tó ní humanity behaviour, àbí kéèyàn kàn feel like pé ó yá, jẹ́ kí n sympathize pẹ̀lẹ́ ni yìí? So tẹ́lẹ̀ mi bá kàn ń sọ̀rọ̀ nípa pé ẹ̀sìn eléyìí ló ṣe báyìí, ẹ̀sìn no, máa sọ fún pé no, kò possible.
Ẹ ráwọn ajínigbé náà bá ṣe máa ń kírun ni. Àwọn ajínigbé náà máa ń kírun.
Bẹ́ẹ̀ ni mo sọ Ẹ máa bá orí èèyàn lọ́wọ́ àfa, kí ló fi ń ṣe? Tó bá dẹ̀ máa tó bá wọ́n ṣe wà yẹn, wọn ò lè ṣe wáàsí, wọn ò lè, even ní church, wọn ò lè preach láì sọ̀rọ̀ nípa ẹlẹ́bọ. Ìwọ kò gbọ́dọ̀ ṣe kinní kan, ìwọ kò gbọ́dọ̀ ṣe kinní kan. Ẹ ànábù àmọ́ ọmọ sọ pé ẹni tó bá ṣe báyìí. So nísìn tó ń sọ̀rọ̀ padà nísìn, ara wa ń ta gbogbo wọn, ń tú wọn láṣìírí.